Sórí bóyá wa oríṣiríṣi ọmọ níbẹ̀ ń lu wa, ọmọ ológo ni wẹ̀, ọmọ ológo tí n bá bọ̀ rìn ká ní n bọ̀ rìn láyé mi, n bá ti bínú padà sọ́dọ̀ ìlú wa. Ìyá wa.
Ẹ̀yin ọ̀rẹ́ ọmọ mi.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ̀yin ọkọ mi, ẹ máa ṣe jẹ́jẹ́ o. Ẹ̀yin ni mò ń rí tí mo fi jẹ́ kọ́mọ mi mọ̀ tẹ̀lé yín o. Sọ̀rọ̀ ní iye yín. Ọlákúnlé, àwọn tí bàbá rẹ̀ ń gbé lọ.
Àmọ́ ẹ ti pẹ́ ju ọjọ́ rẹ bí àná, ọ̀run rẹ bí àti wọ̀nyá mi.
Nígbà tí o ṣe pé mò ń sí ẹnu gbé, tí ẹ náà ni mò ń mú bọ̀ ọ́. Mo jẹ́ wá dá ojú kí n máa lọ sí nǹkan mi ìbí.
Ìyá ni ìyá wa.
Ìyá ni ìyá tí a ní.
Kí ló fẹ́ kún? Kí ló fẹ́ kún? Ṣé dandan ni kí nǹkan yín kó gbé yín lẹ́yìn mi? Ṣé dandan ni kí nǹkan yín kó gbé yín lẹ́yìn mi ni?
Tí ẹ dúná dúná, sí ẹsẹ̀ ní kó kọrin kí bọ́ gbé ni.
Ẹsẹ̀ ni o.
Ẹsẹ̀ ni.
O ti mú orin lọ́kùnkúndùn, mo sì bẹ mú jó mò ń jó.
Ó ṣeéṣe kẹ́ máa rò pé mi fáńfáń mi mo jáwọ́ ọkọ̀ ṣòyẹn gbà má jágbá o. Ṣé ṣé ń wo òun àwòrán tẹ̀ ń wo ìròyìn kan mẹ́ta láàkiri balẹ̀ yọ̀ ṣeré ọkọ̀ ṣòlélú ẹ̀ obìnrin. Ẹ bẹ́ẹ̀ bá bá àwọn àwórì gbìyànjú láti gba ìyàwó àwórì. Ẹ àrà máa pàgbà àfáǹfáà wà á máa gbégbèje owó lè jẹ́ kejìlá a kì í fowó balẹ̀ yọ̀ ṣeré o. Ìkẹta lọ́ọ̀ mi pè nílẹ̀. Ṣé wọ́n tẹ̀ ń wò yìí? Èmi fáńfáń mi ni màmá ṣí bàbá ṣe ń nà ni màmá ṣí bówó bá ṣe ń jáde. Ṣẹ́gbọ́n kò sí ìyọnu, ẹ fọkàn balẹ̀.
Ẹ wo, ẹ mọ̀ wá pẹ́ o. N ò pé kó òde má dùn, òde ó dùn fún yín o. Àmọ́ ẹ rọra sí o. N ò ní fẹ́ kẹ́ ẹ mú àmupara o. N ò ní fẹ́ kẹ́ ẹ mú àmúforírìn wọlé o. Sọ̀rọ̀ mi yé yín. Ẹ sì bá mi tọ́jú ọmọ mi o. Ẹ má jẹ́ kí rárá o. Ẹ̀yin ojú mi ní Lákúnlé tẹ̀ ń wò yìí, òun ò lè fi sí ẹ o.
Olórí ìwà yé ẹ ẹ ẹ olórí ìwà jọ̀wọ́ o.
Jọ̀wọ́ o.
Ìwọ làwa ń gbójúlé.
Gbójúlé.
Ìwọ làwa ń fẹ̀yìntì. Ọba má dà mí o. Ẹ ọba ń o.
Yà wá, ẹ wọ ẹ sì sùúrù, ẹ fọkànbalẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀.
Lákúnlé yẹ̀rú ọ̀kìn ọmọ ọlọ́fà mọ́jọ ṣe jẹ́jọ́ ọkọ mi o. Ọlá yọ lára ọmọ mi, ọwọ́ ibi tó lórí ibú kan ń pariwo àbẹ́rẹ́ tó sí ojú mi ojú bàbá rẹ̀. Elédùn ọba mi sún ẹlẹ́sùn ẹ̀wọ̀.
Ẹ ṣe ẹ rí pé lóòótọ́ mo dólé ni mo fẹ́ sọ̀rọ̀ ni mo sì fẹ́ kó sí gbogbo wa. Bẹ́ẹ̀ yẹn ṣe wà láyé lè mọ́mọ́ o. Nǹkan mẹ́ta ni máa gun ẹ̀dá, owó a máa gun yàn, yóò dáa fún ọ̀yà mi. Òsì a máa gun yàn, ipò a sì máa gun yàn, ṣùgbọ́n gbogbo ẹ̀ làwa ní òsì lèmi ò ní. Sórí wọ mo ń ṣàkíyèsí ẹnu ẹbí ìwé ẹja. Wọn náà lọ sóko ọbẹ̀ sí gé ẹ̀gẹ́ sọ́ọ̀mù ẹ̀gẹ́ ọmọ yàtọ̀ ẹ̀gẹ́ àtẹwé efinrin wọ́n jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Àbí òge?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣọ́ra sí gẹ́gẹ́ tí wàá mọ̀ pé àsìkò tá a wà yìí òjò tí ń kásẹ̀ ńlẹ̀, fẹ́ kẹ́ ẹ bá a múra ṣẹ́ dáadáa, kẹ́ ẹ múra ṣiṣẹ́ dáadáa sí, kẹ́ ẹ tẹra mọ́ kójò tó kásẹ̀ ńlẹ̀. Ọlọ́ọ̀ṣẹ́bi kan ó bá kò ní sórí ibú, ó ní ṣìṣe, ó ní sílẹ̀tẹ̀, ẹ̀mí àwọn àgùn gbọ́ọ́rọ́ yóò gùn dóko bọ́ báyìí. Ẹ lọ sọ́dọ̀ wọn bọ́ báyìí náà bí mo ṣe wà yìí, ṣé wọ́n tọrọ sọ fún ọ ni?
Wọ́n ní ọbọ̀ báyìí.
Ẹ wò mí o, ẹ wò mí, ẹ má jẹ́ n bínú o. Ṣé ẹ rí baálé ló bá lẹ́nu kì í dábàá ọ̀sẹ̀ nípa èmi lèmi lè tèmi báyìí sìn torí a sọ̀rọ̀ sẹ́ lọ́rọ̀ tèmi, ọ̀rọ̀ gbọ́dọ̀ pọ̀ tí bá ti ń sọ ìtọ́ máa jáde, ìtọ́ sì ń balẹ̀ ọ̀rọ̀ ń sẹ́ni. Ó yá gba àgbọ̀n lọ́wọ́ rẹ̀, gba àgbọ̀n lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Gbà.
Kí ló sọ?
Èmi ò mọ̀ dá sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìkan mi bọ́ bá kó kan mi mo sọ sí.
Ọ wà á tẹ̀lé lóko báyìí, ìwọ lọ́wọ́ máa fún wa ní àpẹẹrẹ rere bí ẹ̀sìn ti ṣe agbára lóko. Bó bá ti ń ṣe yọmọ ṣàlàyé fún yín. Ẹ wá gbọ́ mi, tó bá kó rẹ̀ ń ẹ̀ ná bíbára ọmọ mi ni èmi mo bí. Ẹ Ọlákúnlé mi ọmọ dasọ́lò ọmọ àjàkú kì í yàrá ọmọ tẹ́ bá bí ẹ̀yà ní ìjọ tó bá ti wá dọjọ́ rọ̀ kó kọ́kọ́ lọ sinmi kó lọ sùn dáadáa báyìí. Tó bá ti dọjọ́ rọ̀ ọ wà lọ ohun tí a ń ṣe. Ó yẹ ọ, ó yẹ máa lọ́ntì.
Ẹ mú ọ lọ oko àti
Ẹjọ́ sọ̀rọ̀ ọ̀lọ́ àbí.
Ìyá mi. Ọlọ́run ṣe bì kan rédíò sí ọlọ yóò sí ọbọ.
Baálé mi, bẹ́ẹ̀ tí ẹ ṣe kí n wúra. Bẹ́ẹ̀ ṣe kí n.
Ọ políkìtì ẹni máa ń ròyìn ìyẹ̀rọ ọ̀kẹ́ ló fàmọ́jọ ọmọ ọlálọ́mí abisujó kọ ìjàkadì ń toró tọfà ọmọ apẹ́rẹ́ láàárín ikọ̀ ọgbọ́dọ̀ jù kan bí kan bá jù kan lọ́la yọmí ìjà ní dálẹ̀ orí mi ní mú. Ọmọlá aṣọ rẹ yìí ọmọ àfi sùn inú àgbọn ló ti mú ní tẹ́rù báyìí.
Elédùà, a mọ̀ ń pọ̀rọ̀ ìlówó ìmọ̀ ńlá ronú. Irú kí ló wá lè dé sọ́ládùjọyè báyìí? Baálé mi ṣe báyìí, ṣé èsè pọ̀ forí ọmọkùnrin ìgbà pààrọ̀ báyìí? Ẹ́ ọ̀rọ̀ yìí yóò mọ̀ wá yé mi, mo mọ̀ róhun ò mọ̀ ríro. Elédùmarè ta ni ó rò tèmi fún o.
Má máa bá wọn sọ gọ́dọ̀gọ̀tàn kiri àárín ìlú wa mọ́ o pé olóṣèbí kọ́kọ́ máa lè ni o, kì í ṣe ọmọ àlè o, olóṣèbí kò ń ṣe ọmọ àlè o, ohun tó dá mi lójú ni o. Gbogbo gọ́dọ̀gọ̀tàn tó ń sọ kiri tó ń tẹnubọlẹ̀ àárín ìlú wa yìí, má máa pẹ̀lú ọbọ̀ jáwùrà o.
Dákun o, bí tí wò wọ̀ ìgbọ̀n bóyá ní ìsìnkú ọmọ àlè ni o, torí bí ẹ̀yàn rùn láti mọ́ ọmọ àlè. Wọ́n wá sọ fún mi pé ọlọ́ọ̀sẹ̀bì kan èso ọmọ àlè, sọlọ́ọ̀sẹ̀bì kan fúnra ilé ìfọwọ́sọ̀yà fún òun èso ọmọ àlè ni. Ẹni tó wá lè sọ fún mi pé kè èso ọmọ àlè òun níyà rẹ̀, tí n bá lọ bí ìyá rẹ̀ pé ìyá ọlọ́ọ̀sẹ̀bì kan o, ẹ dákun o, sọmọ àlè lọmọ yín àbí èso ọmọ àlè? Tó bá ti wá sọ fún mi pé kè èso ọmọ àlè, ń gbàgbọ́. Ṣùgbọ́n tó wá sọ pé ọmọ àlè lọmọ o, ń pè lọmọ àlè lọ́jọ́ kú ni.
Ṣé pé gbogbo ohun tí mò ń sọ látòwúrọ̀ mi ò rọ́rọ̀ sọ?
Kò sọ̀rọ̀ lọpọlọ mi àfi ìgbà tí rẹ pé wọ́n yí ọpọlọ rẹ po. Nígbà tá àbí ìyá rẹ̀ tí ó wá sẹ ẹ má ṣe lọ́mọ àlè mọ́, ẹ má ṣe lọ́mọ àlè mọ́, ẹ má ṣe lọ́mọ àlè mọ́ o.
Ẹ kí wá ní ohun tó fẹ́ ká ṣe báyìí ọ̀gán náà.
Ká lọ bí ìyá rẹ̀ ni sọmọ àlè lọmọ rẹ o, àbọ̀ ọmọ àlè kọ́. Tó bá ti wá sọ pé ọmọ àlè ni o, ń pè lọ́mọ àlè dọjọ́ kú. Ṣùgbọ́n tó bá sọ pé kì í sọmọ àlè, kì í sọmọ àlè náà nù.
Tó bá ti fi dá ọ lójú pé kì í ṣe ọmọ àlè, kì í ṣe ọmọ àlè, ẹ já máa lọ.
Ẹ kì í sọmọ àlè àbí. Ìyá wa o.
Ìyá wa o.
Ẹ̀yin ọkọ mi, ẹ ǹlẹ́ o.
Ẹ káàárọ̀.
Èyí ti rí, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ lé ìyá wa. Ìmọ̀ sọ̀rọ̀ wọlé.
Ó dé jẹ́ ń gbé jókòó wa kẹ́ ẹ jókòó.
Ìyá wa, mo bẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tó bá gbàgbé èèyàn ojókòó sọ. Ìyá wa, ẹ dákun, ta ní ilẹ̀ lérí?
Èmi àti Elédùà ni.
Ìyáálé yín ńkọ́?
Ó ń jáde, ó ń lọlé ọlọ́mọ.
Nǹkan yín ńkọ́?
Ń roko.
Àwọn ọmọ yín náà ńkọ́?
Ó náà ń roko.
Kò sì sẹ́nì kankan ni.
Àmì àti Elédùà la wà lé.
Ẹ wo ìyá wa, ẹ má dá lóhùn nípa gbogbo ọ̀rọ̀ tó ń jà rìnrìn láàrin ìlú wa yìí. Àmọ́ èmi ti faraya o, mo ti jà pọ́mọ yóò ṣọmọ àlè. Àmọ́ òun fárígá, ó wá ní kó tó lè dóhun lójú àfi ká jọ débi kẹfẹ́ ní ara yín sọ fún òun.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ mi ti wà àṣàjẹmọ́sẹ̀ lè mi? Àwíkòkò lójú ọlọ́rọ̀ kan lọ́rọ̀ ò sì pọ̀ ni. Ṣé sáà mọ̀ pé ẹni tí ó bá ti kú ni wọ́n ń purọ́ mọ́? Èmi kíní burúkú yìí ni mo sọ káàkiri àbá pé ọmọ àlè lọmọ yín ọlọ́ọ̀sẹ̀bì kan. Èmi ti sọ, ó sì dá mi lójú bí ẹ̀yìn ọ̀run báyìí láti mọ ọmọ àlè. Kó wá lè lóhùn náà lójú kẹ́ ẹ sọ, kẹ́ ẹ sì sọ bàbá rẹ fún, àbí kò ní bàbá wọ́n pa wọ́n pọ̀ sí fún yín ni. Níbẹ̀ yẹn àgbà náà lẹ́ni téèyàn bá ń bẹ ilé ọkọ èèyàn tí yà lè kí.
Ìyá wa,
Ìyá wa, ìyá wa, kò ní dáa fún ọ.
ìyá wa,
Dákun tí ó bá tún wá jọmọ àlè ńkọ́. Ìyá wa, ṣùgbọ́n ìtẹ́ ẹsẹ̀ yìí ò dá wọ́n fọ̀rọ̀ lé yín kúrò ní ìní o.
àgbàlagbà
Àgbàlagbà olórí burúkú o, tí ìbéèrè ọlọ́run ṣe bí wọ́n tiẹ̀ ti sọ pé ọmọ àlè ní o kókókó, ọmọ àlè náà nígbà tí wọ́n ti rọ̀rọ̀ sọ ni.
sọmọ àlè.
Ṣé èsì pé lórí ibu ni wọ́n gan ọmọ àlè ni ọ́. Ìyá wa, ṣùgbọ́n ìtẹ́ ẹsẹ̀ yìí ò dá o, wọ́n fọ̀rọ̀ lé yín ni o. Tẹ́ wá gbọ́n o mọ̀nà lé mọ́ ni. Kórìíwú síbí, ìyá ọmọ àlè. Wọ́n sọ pé kí ni.
Ẹ̀gbọ́n mi, ẹ wo ọ̀rọ̀ yìí ti wá sú mi báyìí o. Bí n bá rìn síbí, wọ́n ní ẹ máa wo obìnrin alágbèrè, ìyá ọmọ àlè. Ẹ̀gbọ́n mi, ó sú mi, ẹ ṣàánú mi. Ọ̀rọ̀ yìí ti wá sú mi báyìí o.
Ọkàn rẹ ó balẹ̀, ọkàn rẹ ó balẹ̀.
Ẹ ṣé.
Ó gbọ́ sórí èèyàn àwísí rírò ń tiwọn Olódùmarè ló ní ṣe. Ìwọ tó lọ́mọ sáàmọ́ bàbá tó bímọ fún.
Àbí Ọládùnjoyè mo bímọ mi fún òbí mọ àlè.
Ọ̀tàn wọ́n dẹ̀ gbogbo ẹnu àbùkù tí wọ́n bá fi ń kàn ẹ̀wù ara wọn lọ́wọ́. Ò ti gbọ́, wọ́n wo bẹ́ẹ̀ o. Bó pẹ́ bóyá ẹ̀kọ́ ó fojú ogun mọ̀gùn.
Mo ti gbọ́.
Yóò gbọ́ fọkàn rẹ, má gbéra rẹ láwọ́ ẹ̀mí dààmú o, má dààmú ẹ̀mí ara rẹ o. Ó ti yọ.
Mo ti gbọ́ ẹ̀gbọ́n mi.
Ọlọ́run ó fọ̀nà mọ́, Ọlọ́run ó fọ̀nà mọ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Èmi mọ̀ rí yín bá o. Ẹ ṣeun o.
Gbogbo re tí ẹ ti ń ṣe fèmí àtọmọ mi Ọlákúnlé láti bẹ̀rẹ̀, olówó orí mi, mo rí pé Elédùà nìkan ló lè bá mi san yín lẹ́san rẹ̀. Ọlá yín ò sì ní dúró sójú kan náà, yóò tún máa tẹ̀síwájú ni. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, ẹ̀mú mi, mo dúpẹ́ ọkọ mi.
Ọmọ ìyá rẹ ọ̀sẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ tèmi pé kẹ́ni bó ṣe wà yìí sọ́ọ̀mà pé sẹ́ tèmi ń ṣe látàárọ̀ ọjọ́ mi àti wọ́ àtọ́mẹ́ ẹ̀jọ̀ lógún tèmi ń ṣiṣẹ́ yìí. Kí ni wọ́n á dúpẹ́ lọ́wọ́ tèmi fún? Ìgbà tó ti pọ́gùn tèmi àwòdì bá ara ń bẹ́ẹ̀ mi wá nítorí pé ọ̀la wa dé kí n pé wọ́n mọ̀ ọ́ mọ́. Ìwọ ni kó wá máa gbàdúrà sí Elédùmarè, Ọlọ́run ní kú tó yá pa ọ́, kò ní fún pọmọ tiẹ̀ náà.
Àṣẹ àtiwọ́ náà,
Ẹ wá máa sọ fẹ́mi náà kẹ́mi gógún gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀ kémi náà tún wá ní.
Elédùà ó bá mi jogún rẹ̀ fún ọ.
Torí ìgbà tí wọ́n wà láyé tí ì tí kù, Bàtà mi ni o, aṣọ mi ni o, owó mi ni o, ẹ̀wù mi ni o, fìlà mi ni o, ìwà àtọmọ ẹlẹ́ni.
Ikú kan kì í pàtà lójú òun, ikú ò ní bá mi fọ́ ẹ.
Kò sí.
Ò ní kúkú ẹlẹ́rìí.
Ọládùnjoyè sọ̀rí pé lórí ibú ni ọ́, ìwà ẹni bíi tí pamọ́ rẹ̀ balùwẹ̀ yìí. Ẹ wá jókòó ẹ̀yìn, ẹ wá ṣèpàdé mi.
Ọwọ́ aya aya
Ọ̀dà kan má tẹ fẹ́ lára mi jẹrẹ olórí ibú ara yìí. Àti àyè ilẹ̀ jókòó sí tẹ̀ tí ṣèpàdé mi, àtẹ̀mí àtọmọ mi ẹ̀ fìyà jẹ mí. Wọ́n mi Ọládùnjoyè lónìí lónìí ní kẹrù mi kúrò nílé.
aya mi, má bínú, má bínú kí n lọ gbọ́ tí mo sọ tí ẹni mo ń ṣe. Ìwọ ló ní mí àtọmọ ẹ̀yin lẹ lè mí, èmi mo lẹ méjèèjì. Sórí gbogbo tó bá tiẹ̀ wá gbọ́ pé inú kan ń bí ọ̀bọ̀, ó gbé pè wọlé ni. Bó ti wá sọ̀rọ̀ tó bá lọ dán lóhùn, wàhálà ṣẹlẹ̀ lẹ́dẹ̀ẹ́ mi nù.
Ẹ yóò dàn lóhùn Ọládùnjoyè, bó bá dá lóhùn lónìí wọ́n yá pẹ́rẹpẹ̀rẹ ni.
Láì sẹ́kùn. Wọ́n máa pè tí ò dá sí rẹ̀.
Àwa wí tán, ó ní pẹ́pẹ́ síjọ́ kìíní àná, ọmọ mi sọ ọmọ ọkọ, ọmọ àlè ni. Èmi náà wá rárí dájú ẹ̀ nínú ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu yín nísìn. Mo mọ̀ pé wọ́n lọ pàtó burúkú fún pọ́nmọ àlè lọ́mọ mi. Ẹ wá Fèmí àtọmọ mi lè fìyà jíá. Mo wà ní ọlẹ́ ìjọ kọ́ ló ní ọ lára mi tọmọtọmọ. Kí ló wá dé kí ni mú lónìí ní kẹrù mi kò nulẹ̀.
Ẹ wá ń bí ọmọ àlè sọmọ àlè, èmi lèmi bọ́ máa rẹ, èmi mo bí tiẹ̀. Sọyọ má sínú bí má sọ̀rọ̀ sọ tirẹ̀, èmi ò lọ́mọ àlè lẹ́ẹ̀dẹ́ tèmi, èmi lèmi súnmọ́ tó fi di pa aṣọ asun wọn mọ́ àtòun àtiwọ́, èmi lèmi níyín. Má bínú. Tìdí ògún ọmọ ajójú orin mọ́jẹ̀bọ̀tọ̀, ọmọ abí nǹkan fẹ́ tọwé ọ̀bọ fẹ́ tọwọ́ lọ́wọ́ jẹ, èmi ní tiẹ̀. Ó bá ti ń bínú ọmọ àgbọ̀n bó ṣe ń gbọ̀n ọ̀gbọ́n kó máa jáde lẹ́nu ẹ̀. Má bínú.
Èmi rò pé èmi tí mo jẹ́ ìyàwó, èmi ló yẹ kí n jẹ́ ayò ọkọ.
Ìwọ náà
Èmi wàá mọ tèyí tìyálé tí ó mọ gbà ṣe mi ṣe lójú ayé mi.
má bínú, dákun,
Ó dáa o, èmi ti wá gbọ́ báyìí o. Àmọ́ ní kíákíá báyìí bá a ṣe jọ dúró báyìí, mo fẹ́ kí ìyípadà dé bọ́rọ̀ èmi àtọmọ mi nínú ilé yìí, kọ́mọ mi náà mọ̀ pọ̀ ọmọ ọkọ lòun. Kí ló dé? Ṣébi jùbí ni bá a ṣe bẹ́rù lábẹ́ ọmọ, mo lè jẹ́ ìyàwó nínú ilé. Ṣé tí tó bá bẹ́ẹ̀ bá ti wá kọ́kọ́ fẹ́ ìyàwó kan, ṣé èyí tó bá fẹ́ sì kejì, ṣé ó digbá wọlé ni?
má bínú.
Mo fẹ́ kí ìyípadà ó dé báyìí báyìí báyìí, mo fẹ́ rí.
Aya mi, ní tó bá ti ń fẹ́ kí n ṣe fọ́mọ ẹ̀ bí mo ṣe wà yìí, mo sì tán láti ṣe fún un.
Àwòyá mo fẹ́ mọ̀ ní ìsìn ní ìsìn, mo fẹ́ kí ìyípadà kó hàn sí mi gedegbe báyìí pé ti yí padà.
Owó ni kí n gbé jáde, owó ni kí n gbé jáde ní àbáṣọ ni kí n kó jáde. Èmi lèmi sọ fún ọkọ fọkàn balẹ̀, mo lè bínú kó fọkàn balẹ̀ níwọ̀n ìgbà tó bá ti ń gbọ́rọ̀ sí mi lẹ́nu. Sórí tìyálẹ̀ tó ń kú gàgàgà náà sinmi díẹ̀ díẹ̀. Èèyàn níta bá bá lẹ́ẹ̀dẹ̀ àpọ́nlé díẹ̀ díẹ̀ ni wọ́n dẹ́ẹ̀dẹ̀ lára ń fẹ́. Ọkàn pọ̀rọ̀ ọkùnrin àtobìnrin, ẹ̀yin obìnrin tó bá ní ká fẹ́yàn lẹ́yìn, ẹ máa ṣe bẹ́ẹ̀ kí bóyá ọ̀dà tí ẹ̀ gbìyànjú sáà máa bìnrin ṣáàjà wọlé.
Lẹ́yìn náà kúkú mọ̀ pé mi ò rí yẹn kankan fín, àmọ́ ńgbà tó sì wá ń larun pàkà tó lọ́mọ mi ọmọ àlè ni.
Ẹ̀ máa wọlé. Àlọ́ má pọ̀ máa lè má.
Ó dáa, mo ti gbọ́, kò sí wàhálà.
Ẹ̀yà ìdí ògùn ọjọ́ tí wọ́n jẹ́ bọ̀tọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun olówó orí mi, ẹ má bínú, inú ló ṣèmi náà bí.
Èmi ń tiẹ̀. Ọ̀yá palẹ̀ ọ̀sán mọ́ kókó wọlé.
Ṣé o rí ayé tá à ń jẹ yìí? Eléyìí ni wọ́n ń pè ní ayé ọlọ́ba, àjẹkúdórógbó, ayé alákatá leléyìí, a sì ní jìyà.
Àṣẹ.
Orí ìyá kan ò ní wá jẹ o. Sórí bàbá mi, ó nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ mi gan, èmi náà sì mọ̀. Toró ṣèlérí fún mi dáadáa, ó ní ìfọkànbalẹ̀. Àti pàápàá gbogbo ohun tí n bá nílò lọ́wọ́ bàbá mi ní fún mi o. Kò sì fi ìyà kankan jẹ mí bí ìtàbúrò mi. Pínpín. Àmọ́ n tí mo wá ń wò ni pé ṣé o mọ̀ pé tí bàbá mi bá lọ tó dàgbà tó rí bí àgbáre, èmi ni wọ́n dìlé mú. Òpómúlérò ilé wa rèé o. Èmi ni wọ́n dìlé bàbá mi mú gbogbo oko tí bàbá mi ní pátá. Bàbá mi ti jí òdi mímọ̀ fún mi ni pé èmi ni wọ́n mọ̀ ṣagbátẹrù rẹ̀.
Ògbóni, ṣé gbogbo atótónu ẹ látàárọ̀ kò tí ì sọ ṣàjèjì sí mi nílùú ẹ? Ṣó ń gbọ́? Ìgbà tí wọ́n fúnra yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ, ọkọ fẹ́ máa ṣe mí gàgìrí pé mi fáńfáń mi mọ bí ló máa parí ọ̀rọ̀ ẹ sí mi fáńfáń mi jẹ́ pé mo ti mọ bí tí wọ́n fáńfáń yẹn tó máa mọ̀ ọ̀rọ̀ ẹ dé. Sórí ayé tó ń jẹ yìí tó bá ń gbọ́, à ń jayé lóko bí àwọn ìjòyè nìyí, à ń jayé lóko bí àwọn ìjòyè ní orí ọ̀kẹ́rẹ́ orí àká mímí lọ́sùn mímí lọ́sùn mímí lọ́sùn mímí lọ́sùn mímí lọ́sùn mímí lọ́sùn mímí lọ́sùn. Ṣé wọ́n pé gbogbo ṣíṣe tèmi ń bẹ́ ṣe látijọ́ ọjọ́ yìí? Ṣé wọ́n pé èmi á máa wà níbi tí ọdún ò bá ti ń dùn ni? Èmi mọ̀ pé tí bàbá ẹ bá dàgbà tí iri tí tọ́ bá lè bi àgbáre, gbogbo ọlá tí bàbá ẹ ní ìwọ ló máa darí ẹ̀. Èmi dẹ̀ ní máa jẹ́ amúgbàlẹ́gbẹ̀ẹ́ ẹ̀ tó mọ̀ pé bá ṣe ń kọ́ sẹ́yìn lóde kó máa kọ́ sáyà tèmi. Ṣé wàá rí àbúrò ẹ?
Ṣọ́ngbọ́n èyí tó fẹ́ joyè agbójúlógún fèrè ẹ̀fọ́ ṣìta yẹn àáfojú ẹ̀ wọn máa bo. Àmọ́ nǹkan kan wà bàjá ò jẹ́ o, apẹ́ egbògi tọ́lẹ̀ ṣọ́ọ́rọ́ṣọ́ bàbá ẹ̀ tó ń ṣàdéhùn fún ẹ kó má jẹ́ pé bàbá ẹ fẹ́ la lọ gbọ́ ọmọ kọ́ ibú ẹ o, torí ọ̀nà kó má yí padà abẹ̀lẹ̀ tà sí ọ̀rọ̀ ẹnu o. Èmi ò bá ní ká gbìyànjú ká mú bàbá ẹ ká fún ní màjèlé jẹ ká pa kíákíá ká tètè bẹ̀rẹ̀ ayé.
Kí ló máa jẹ̀lé? Má gbé yàn wá. Èmi ò ní pa bàbá mi o. Kí n pa bàbá mi bíi ti bò. Bàbá ní àfojú wọ̀rọ̀ òun náà dáadáa àti kú arúgbó náà ò tó gbà tó ti dáyé. Ẹsẹ̀ kan bàbá mi rè ń kòtò yìí. Èmi ni n ó di ilé mú.
Èmi náà ń bẹ ṣe é tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi náà ò lè fọwọ́ sí pé kí wọ́n fáifáì kó pa bàbá ẹ kọ́ mọ́ bàbá pa ẹ. Ṣùgbọ́n èyí bẹ́ẹ̀ lọ, àmọ́ má dà mí o, má dà mí o. Nígbà tí ò tí ì dùn ṣọmúṣọmú àjọ wà ní o, tọ́lá ìbá bá tabua tọ́ba la gbìyànjú pé ó fẹ́ dà mí.
Kí n dà ẹ́ wẹ̀. Tó bá ti ń kán sẹ́nu kó mọ̀ kán áyà ìwọ ìjẹkújẹ ìpèsè òrí. Ìwọ. Abọ́gbà ohun ta ni mò ń gbọ́?
Ṣáwọn ọmọdé yìí ń ṣiṣẹ́ ní àbọ̀ ń rojọ́?
Ọmọ tán ní ó ṣàkóónú bàbá mi sì ti ní tí mo bá ti débí kí n salami rẹ̀ dáadáa bí ò bá ti ṣiṣẹ́ wọ́n ní kí n fi mú ẹ̀ dání. Mo fẹ́ lọ wò.
Ọmọ akọni kan kì í jagun bí ẹrú. Kí ló ní mi ń bíbú? Ìwọ ẹ̀kẹ́ mi fáàmù fáàmù kí n ayé sí wọn. Tọ́ má gbìyànjú pé mo bá wọn lẹ́nu ẹ̀tọ́ kọ̀tọ̀ ṣiṣẹ́ àgbélégbé mò ń bọ̀. Ògbóni.
Ló sì yọ.
Mo ń kà á ní máa
Kí ló ń kà á fún?
Máa jẹ́ tọ́ kí n tó dé.
Ọ̀gẹ̀dẹ̀ ń bẹ́ ń bi pèrègùn lọ́nbó bá ń bò yabẹ̀ mọ́ gẹ̀dẹ̀ bọ̀.
Ọlá ò ṣe ibìkan, ìwọ náà ṣiṣẹ́ bí iṣẹ́, má jẹ́ kí n máa lù ẹ́.
Ẹ ń ṣe náà ni ó ṣàrí ìjà dúró.
Ẹ jẹ́ lọ́ọ́ bẹ́ẹ̀ ṣiṣẹ́ là. Ẹ ṣe kí ni?
Bẹ́ẹ̀ni, à ń ṣiṣẹ́ bí iṣẹ́.
Ẹ ṣe kí ni?
À ń ṣe.
Ìwọ ń ṣe? Ẹ lọ tán. Ó ṣe kí ni? Fún mi ní ẹgbẹ̀kọ̀ṣù. Dákun. Iṣẹ́ kí ló ní kò fẹ́ gba iṣẹ́ là?
Wọ́n ní kí n máa fi bá wí náà ni.
Ẹgbàá mélòó lè wọ́n ti wélé lè ní?
Mo ti fún méjìlá.
Méjìlá? Ìwọ fún méjìlá? Ìwọ fún méjìlá? Sórí ìwọ tó bá lọ gbìyànjú pé oògùn ọ̀wọ̀ kọ́ wà láàárẹ̀. Bẹ́ẹ̀ni ṣàgbéjílẹ̀ bẹ́ẹ̀ni ṣàgbéjílẹ̀ ṣé ni wọ́n ṣe níbí?
Mo ṣe
Gbẹgbẹgbẹgbẹgbẹ iṣẹ́ kí ló ṣe là? Ìwọ fẹ́ joyè agbójúlógún tó fi rẹ̀ fún ṣìta. Àwọn máa pọ́gbẹ́ mi fámi fámi máa pé gbèjé fámi fámi lẹ́wọ̀ yìí o. Ṣé ń gbọ́? Èmi àtẹ̀gbọ́ ẹ ní abẹ́ ibi tá a jókòó sí ló ti sọ fún mi pé ṣáwọn ọmọ tán ní kán wá ṣiṣẹ́ lọ́n tójọ́ yẹn. Mo dẹ̀ mọ̀ pé tóun fáyé fáyé bá wá bí. Ìwọ wọlé yẹ gbórí sókè gbórí sókè gbórí ẹ sókè gbẹ́mi sókè ẹ̀yin ọ̀nà ọ̀nà.
Àwọn pangílì tí kókò ni mò ń kó.
Súnmọ́ bí súnmọ́ bí súnmọ́ bí súnmọ́ bí súnmọ́ bí súnmọ́ bí. Ẹ wọ̀.
Ó kárí ó kárí ó kárí ọ̀rẹ́ mi.
Sórí àwọn ọmọdékùnrin yẹn wọ́n kàn wọ́n ṣiṣẹ́ o.
Wọ́n ò yíyẹ.
Mo lù wọ́n lùkulù, mo lù wọ́n bí lùbàrà, mo lù wọ́n bí aṣọ òfì.
Mo rọwọ́ rẹ̀, mo rọwọ́ rẹ̀.
Ògbóni bí sẹ́kùn bá pẹ́ nínú kò ń pẹ́ṣẹ́ jẹ́ ká gbìyànjú ká dọ́dọ̀ àmọ́ pé ẹlẹ́mu wá ti gbẹ́mu débi fún kó tó di pé mu náà dàṣà.
Ó yá nu o, ó yá nu, mo fẹ́ sọ bẹ́ẹ̀. Ó yá nu. Yára ìdí ẹ̀ mọ́.
Alájẹkújẹ lé ẹ o, alájẹkújẹ lé ẹ o, alájẹkújẹ lèmi wà, èmi lè má jẹ́ gbọ̀gẹ̀dẹ̀ tán.
Wọ́n á pè ọ́ kó o jẹun kó o tún di ẹ lóúnjẹ lọ́wọ́ mú dání báyìí.
Ọ̀rọ̀ agboolé bàbá wa Ọládùnjoyè ó mà wá tójú sú mi, àyàfi bíi wípé bàbá wa Ọládùnjoyè kọ́ ló bí Ọlá Onípẹ̀kun.
Ògbólí mi, ṣé gbogbo ọ̀rọ̀ lè wọ fúnra ẹ̀ fúnra rẹ̀ tó ń sọ̀rọ̀ àtẹ́kan lèmi fáńfáń lèmi gbọ́. Ọ̀rọ̀ ipò rúru máa wọ ọ̀dọ́ ìlú lójú débi wípé gbogbo ọ̀rọ̀ ó sọmọ àlè kò sọmọ àlè lọ̀rọ̀ yìí ń jà rìnrìn yẹn láàrin àwọn ọ̀dọ́. Ìjẹ́ káwa fúnra wa máa gbọ̀rọ̀ ibi ẹlẹ́gbàgbọ́ tí tó sì dá wọn lójú wípé ọmọ nǹkan ṣo láàmì sọ yìí ọmọ àlè lèmi wà.
Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ti rò. Ṣé wò ó rí bí bàbá wa Ọládùnjoyè bí wọ́n ṣe ń ṣe Ọlá Onípẹ̀kun bí ẹrú ni?
Bí ẹrú ni wọ́n ń lò ó. Kódà àwọn ẹrú tó wà lọ́dọ̀ wọn, wọn ò lò wọ́n bẹ́ẹ̀.
Ọ̀dà bọ́ọ̀ bá wa rí bẹ́ẹ̀, kí ìyá Ọlánìpẹ̀kú wá ẹ̀fọ́ rẹ̀, kí gbé Ọlánìpẹ̀kú kí la gbé fún bàbá ẹ̀ tìrìtì.
Ṣùgbọ́n nǹkan kan lèmi tí wọ́n á rò.
Mọ̀ ń gbọ́.
Kó má jẹ́ pé nígbà tí bàbá wa Ọládòjoyè tí wọ́n ti mọ̀ wípé ọmọ yìí kì í ṣe ọmọ tàwọn, kó má jẹ́ òun náà ti fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí bẹ̀rẹ̀ sí lo kádàrá ọmọ òun tí wọ́n ti sọ fún pé kò gbọdọ̀ kúrò lákàtà rẹ̀. Ṣé òun nìkan ló ń ṣe kókó ni?
Ọ̀rọ̀ lómi sọ, ọ̀rọ̀ lómi sọ. Ṣé o mọ̀ pé ìgbà mi fáyẹ̀fáyẹ̀ èèyàn àdẹ̀bímọ tíírí ti fáyẹ̀fáyẹ̀ àdẹ̀ lọ mọ́mọ́ kan tó yẹ káfi ṣẹ́tó. Tó bá mọ̀mọ́ kan ṣe káfi ṣẹ́ṣó tán wálé, kò gbúdọ̀ ná sílè kan fọ́mọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àbí ọmọ àlè lọ́mọ òun.
Ìwú ni bàbá yẹn wá ń ṣe. Èyí ni pé lóòótọ́ lóòótọ́ ni pé owó ẹ̀jẹ̀ là ń ná látijọ́ ni. Owó ẹ̀jẹ̀ bíi ti bò. Ṣe bí àwọn àgbà bọ̀ wọ́n ẹ̀dá tó wálé ayé yìí tí ò lówó lọ́wọ́, tí ò bẹ́gbẹ́ pé wọ́n ló ní tọ̀hún wá ẹ̀fọ́ rẹ̀, wọ́n ló ní tọ̀hún ti wáyé asán. Ọ̀nà wọn lẹ̀dá máa wá gbà tíírẹ́tì láti rí jẹ, láti rí mu, tí ò bá gbọ̀nà pé kó ní tọ̀hún wá ẹ̀fọ́ rẹ̀ kí gbìyànjú. Àmọ́ ṣá, èmi ò rò pé owó ẹ̀jẹ̀ lánàá, torí ògbólí Ọládùnjoyè ó ṣiṣẹ́ bí iṣẹ́, ó sì lé òwò tó ń fa ẹ̀fọ́ rẹ̀ tí ń ṣe, tó wọ́n ń wọlé lọ́tún, tó wọ́n ń wọlé lòsì. Ṣé bí olùtọ̀hún bá tún wá ṣoògùn owó àbí tó náwó ẹ̀jẹ̀, sólítọ̀hún wò tí ní ìyọnu? Kò ṣògùn owó, kò tẹ́lẹ̀ dín iṣẹ́ tó ń ṣe, èrè tó rí lórí ẹ̀, òun lọ́lá ìfi ń pọ̀ sí.
Ọlá ò ṣebi kan, ọlá ò ṣebi kan, ẹ̀mí ló mú pè ọ́
Ẹ ó Àkànjí, ẹ̀ẹ̀mejì ló sì pè mí.
ẹ̀ẹ̀mejì, màá tún pè ẹ́ lẹ́ẹ̀kan sí i. Ọlá ò ṣebi kan
Owó Àkànjí, kí ló fẹ́?
yóò dáa fún ọ. Ọlá ò ṣebi kan, mo fẹ́ ṣàlàyé kankan fún ọ tí ò yọ. Etí mi kún nílùú lóríṣiríṣi, tí n bá rìn síbí ọ̀tọ̀ ni tí máa gbọ́, tí n bá rìn síbí ọ̀tọ̀ ni tí máa gbọ́. Ọlá ò ṣebi kan, mo fẹ́ kó pè ìyá mi rẹ, kó o tẹ̀ wọ́n nú dáadáa. Ọlá ò ṣebi kan, kó sọ ẹni tán bí ọ fún fún ọ, nítorí pé gbogbo ìlú wa yìí pátápátá ló sọ pé ọmọ àlè ni mò ń bá rìn.
Àkànjí, ọ̀sẹ̀ mi o, ọ̀sẹ̀ mi pọ̀, ìbá má jẹ́wọ̀. Tó bá sọ pé mi ló máa ṣẹja jiná, ń pè rọ ni. O sì wá mọ̀ọ́mọ̀, ó ti gi bojú ọgbẹ́ mi. Ní ohun tó mọ̀ pé ń dùn mí lọ́kàn ní gbogbo ìgbà.
Mo bínú, mo fẹ́ kí gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ yìí, mo fẹ́ kó lọlẹ̀ ní kíákíá ni. Má bínú.
Nítòótọ́, tara mi náà ló ń bá ń sọ. Ọ̀nà tó gbégbá wọn ló fẹ́ gbòdì lára mi. O ṣeun. Èmi náà ti ń gbé àwọn ìgbésẹ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo mọ̀ pé láìpẹ́ ẹ̀kọ́ fi ojú mímu wọn, ẹ̀kọ́ fi ojú mímu wọn.
Tó bá rí lọ́jà mọ́.
O ṣeun. Ìyá mi, ẹ dákun, ẹ̀yin ni mo wá rí o.
Ó ọkọ mi.
Ọ̀rọ̀ ayé mi ti sú mi. Tí n bá lọ wájú nílùú, wọn ò lọ màlè ní bọ̀ òun. Tí n bá lọ sósì, wọn ò lọ màlè ní bọ̀ òun. Kódà gan nínú ilé, ìlú ẹrú ni bàbá mi ń lò mí. Gbogbo iṣẹ́ ẹ̀gbin tí ò yẹ kọ́mọlúàbí ó máa ṣe, òun náà máa ń gbé fún mi. Ṣé tí wàá fẹ́ gbọ́? Bí èmi àti àwọn òṣìṣẹ́ bàbá mi bá ń lọ sóko, gbogbo iṣẹ́ tó bá le tó le tó le ni bàbá mi á tún ní kí n ṣe. Tàdé láwọn òṣìṣẹ́. Wọ́n ní akó apá, òun ló kọ̀gùn sí Elédùà. Mo mọ̀ pé ẹ̀yin lẹ kọ̀gùn sí ìyá mi dáadáa. Kò wá sí ohun tí ìyá mi ó ṣe tẹ́ ẹ̀ ní mọ̀ sí. Mo ṣe ní kí wọ́n bá yín kẹ́ bá ń bi ìyá mi. Bóyá ìdílé Ọládùnjoyè kọ́ ni wọ́n bí mi sí. Kó wá fi bàbá mi hàn mí kó tó di wípé ọmọ àlè mi ò wá yọ àdá gẹ́gẹ́ bó ti ń pè mí tí màá lé ìyá mi káàkiri.
Ah, ọkọ mi, ẹ mọ̀ sí bẹ́ẹ̀ hàn ní sùúrù. Ìdánilójú ń bẹ fún ẹ pé o kì í sọ ọmọ àlè o. O ti sọ síwájú, o ní akúwárápá ló kọ̀gùn sí Elédùmarè. Èmi nìkan ṣoṣo nínú àbá yìí ni mo kọ̀gùn sí ìyá rẹ̀. O kì í sọ ọmọ àlè o. Ní ìyẹn ní ọkàn ní gbogbo ìgbà. Gbogbo àhesọ tí wọ́n ń sọ káàkiri àbá wa, wọ́n wo bẹ́ẹ̀ o, kó o fi ṣoṣù, kó o fi para. Sọ wá rọ̀rọ̀ bàbá rẹ̀, ìjó lọ́wọ́ nù.
Ìjó lọ́wọ́ nù, gbogbo wa tí bàbá rẹ̀ wù kì í ṣe ìwà nù rẹ̀, kì í ṣe ìfẹ́nu rẹ̀ ló fi ń wà tó ń wù sí ọ. Àmọ́ ọkọ mi, sọ wá rí ọ̀rọ̀ náà, ó kọjá òye rẹ̀ o. Kò ń ṣe ń tèmi àti ẹ lè sọ, àfi kí n rí ìyá rẹ̀.
Ọkọ mi, ìlọ́kọ ọmọ àrélù, ẹrú musa àjọba ló ń lélẹ̀, ọ̀tún lọ́kọ́ fi múdà délé, òsì lọ́kọ́ fi múdà dẹ̀rọ̀, àgbèdè méjì lọ́kọ́ fi múdà abẹ́ni lórí. Baálé mi dákun ọkọ mi, jèbùrẹ́ ṣàánú mi, ọ̀rọ̀ yìí ò yé mi mọ́ lọ́ọ̀dẹ̀ yìí, pàápàá jùlọ lérí ọ̀rọ̀ ọlá òṣèbì kan. Ọ̀rọ̀ yìí ò yé mi, mi bẹ́yìn mo bímọ yìí fún ẹ, jẹ́ kọ́mọ yìí ó mọ̀ pé ẹ̀yin ni bàbá òun. Bọ́mọ yìí bá béèrè nǹkan lọ́wọ́ yín pẹ̀lú ìkanra ni, pàápàá jùlọ gbogbo àwọn iṣẹ́ tí ò yé ọmọ ọlá lọ́ọ̀dẹ̀ ọlá ó lè rán ọmọ mi. Ẹ ṣàánú mi bí ó sì jù bí ọkọ mi, ọ̀rọ̀ yìí ò yé mi, ó rú mi lójú. Ẹ tiẹ̀ gbìyànjú kẹ́ ẹ rántí ìpìlẹ̀ṣẹ̀ ìfẹ́ wa. Ẹ wo bí tá a ti jọ bẹ̀rẹ̀, ẹ wo bí tá a jọ ń bà bọ̀, ẹ wá wo bí tá ẹ wá bá a dé báyìí. Ẹ ṣàánú mi ọkọ mi, yín mo ní pàkíyèsí yín sí lọ́ọ̀dẹ̀.
Wọ́n sọ pé bá a ṣe bẹ̀rẹ̀ bá a ṣe bẹ̀rẹ̀. Ṣé nígbà tèmi náà fi ọ bá a ṣe bẹ̀rẹ̀ ló ṣe ń ṣe yìí? Ẹ́ ọ̀sẹ̀ mi o, ọ̀sẹ̀ mi pọ́nrán. Tó bá wọn kò ṣe wá nìkan tó sọ ṣàìdá fẹ́mi, kò lè sọ fún mi kọjá kí n mọ̀. Ẹ kí wọ́n á lọ ìbẹ̀ tó ń bẹ̀. Mo ṣe ṣe sọmọ rẹ ọ̀tẹ̀ Ọlọ́run, ẹ ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Ọmọ rẹ gbọ́ sọ mo ní ọbọ̀ ni, àbọ̀ jẹ mo ní ọmọ jẹun, àbí kí ni mo ṣe fẹ́ gbẹ́ kí n ṣe fún gangan? Ẹ wá o, ẹ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ rí o, ọ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ rí. Tó yọ tó bá wá fẹ́ máa pín pé ọmọ ìyáálé kan àbí ọmọ ìyàwó kan, èmi ò kó kan sọ́tọ̀ọ̀tọ̀ o, àti ọmọ ẹ àtọmọ orogún ẹ, èmi lèmi ni wọ́n. Òní ọmọ ṣé mo ti mú atagúngún mo ní òfin létí rò fún ni onímọ̀ nǹkan mọ́ mọ́ sọ pé tó ń sọ̀hún òun gbé egbìnrin ọ̀tẹ̀ sílẹ̀ ni. Má fi ojú burúkú dáná léèrú o, tí nǹkan máa ń gbé ọnú sọmọ bó sọ fún mi, ẹ̀yin pẹ́pẹ́sẹ́, ẹ̀yin ọmọ òjẹun, ẹ̀yin ọmọ nǹkan mọ́, ṣé mo ti ṣé mo dájẹ́ ilé ìgbà tí nǹkan mọ́ ni. Sórí ọmọ orogún àtọmọ bàkan, ìyálé àtìyàwó ní dọ́tẹ̀lé láàrin méjèèjì.
Adélé mi o.
Àjò yóò ẹ ká yẹ o.
Ẹ ògbóni. Èmi ò yó o. Èmi ò yó o.
Ẹ mọ̀
Ọtí ìpàgò ẹni bá mu tí lọ ti pa.
Ẹ wá ti kà.
Ẹ̀gbọ́n tó a ti kú olóde ni.
Òde la ṣe wà báyìí, òde ń dùn.
Bàtà mi kan.
Àtẹwà lẹ́sẹ̀.
Ẹ ti yó. Ẹni sùúrù kòtò gírí wọ́n wà ń bí o, ṣe ń gbọ́ ká.
Ẹ wo.
Yé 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 ah ah. Sórí ògbóni ìwọ kó báyìí alátẹnujẹ ni ẹ ògbóni mi. Olórí ìwà yé. Olórí ìwà jọ̀wọ́.
Ìyàwó.
Sórí ìwọ ò bá kú sí kòtò ayé, ó di tiẹ̀ nìyẹn.
Ẹ yà mí ò yẹn jẹ.
Olórí ìwà yé. Ẹ ògbóni mi. Ní sùúrù, ní sùúrù.
Ẹ lórí mi o.
Ìwọ ní sùúrù, ní sùúrù.
Olórí ìwà jọ̀wọ́ o. Ìwọ làwọn àgbòjúlé. Ìwọ làwọn bẹ̀rẹ̀. Ọ̀rẹ́ mi.
Ilé kókó ń jágbé.
Kò sẹ́ni tó yónú wa.
Ẹ̀yin jẹ́ bí agbe.
Ẹnìkan kan ò yónú wa.
Ọmọ tí kú sóde. Lọ́nà ọmọdé lè wá.
Kọ̀ọ̀kan máa lé mi. Ọ̀rẹ́ mi. Lórí nígbà ikú bẹ́ẹ̀ la.
Ẹ mọ ẹ yé ẹ gbọ́ lómi o.
Àfẹ́ o.
Ẹ yẹyẹ mi.
Kí ni?
Ẹ bẹ́ẹ̀.
Ẹ yà fún mi.
Yẹyẹ mi.
Ẹ yà fún mi. Ẹ ẹ ọ̀rẹ́ mi.
Ẹ dákun. Mo lẹ ti ń bọ̀.
A dáa fún yògbólí mi. Ṣé rí bàbá fún afáwọn bá ṣe ń bọ̀ wá lọ.
Ah, ó ti jó.
Kí lè wá mú báyìí? Ìwọ ọmọ ọlá.
Kò yóò. Ẹ mú. Ọ̀rẹ́ mi, ẹnu rẹ̀.
Ẹnu ẹ̀rùn kẹ́nu ẹ̀ tó máa bùtì.
Irú adójútì ní ọmọ wa ní bàbá Lákúnlé ìwọ ọmọ ọlá. Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́, ẹ wò mí, ó yẹ bá ń gbé, ẹ bá ń gbé, bá ń gbé.
Ẹ ta ló fẹ́ fi ẹ lẹ̀?
Láì ṣe màálù. Láì ṣe màálù. Ọjọ́ kìíní ìjà pa fẹ́. Láì ṣe màálù. Jẹjẹ lọ lé bàbá yìí. Ilé wa ọlọ́run náà yàrá yìí.
Ẹ gbé wọlé.
Sọ́nà ni. Dáadáa.
Ìyá wa, ìyá wa, ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin lè ṣàkóso ní gbọ́ fún.
Elédùmarè, ọmọ ilé ọlọ́lá ọwọ́ àdọ́mọ tí ń yó káàkiri. Èmi àti ọ̀sọ́bà Elédùmarè kò fún lọ́mọ tí ọmọ bà ń lọ́kàn jẹ́. Ọmọ adójútì ní eléyìí jẹ́ báyìí. Wàá gbanú àbálọ lẹ́mi tó jẹ́ pé ẹni iyì ẹni ńláńlá ni mí, wàá lọ rèé yó, wàá ń bì. Tó bá jẹ́ pé ayé ló bá fi ọtí sí ọmọ mi, Elédùmarè ó kó wọn àtẹ̀mí náà, wọn ò ní ṣépè, àmẹ́nu mi ò ní gbòfo. O ìwọ èdè bá ní ayẹrí ìyọ̀nba ní kọ lọ́rọ̀ wọlé kọ́ lọ rè mú ọwọ́ kó wá palẹ̀ bí ẹ̀gbọ́n rẹ̀ mọ́.
Bá mi, kí ló dé? Kí ló dé pé mo tún máa bá wọn kó èébì wọn?
Èmi kí n bọ́ kó èébì wọn bó ṣe rí rèé o, wojú mi dáadáa, èmi mo nínú léyìí baálé tó bá sì lẹ́nu kì í dábàá sẹ́ni pamọ́ wá pàṣẹ báyìí fún ọkọ lọ rè mú ọwọ́ kó wá palẹ̀ bí ẹ̀gbọ́n rẹ̀ mọ́, kó lọ palẹ̀ mọ́.
Bá mi, bá mi, ẹlẹ́dàá mi, ó sì wá jẹ́ gbogbo iṣẹ́ ẹ̀gbin òun ló máa fi ń lọ̀ mí nínú ilé yìí. Ṣé ìwà níbè lọ́wọ́ ìyá mi bóyá bàbá yìí kọ́ náà bí mi fún? Àbí bọ́n ti ń pè mí gan ni mo jẹ́ ni.
Ọ̀rẹ́ mi, ọ̀tọ̀ọ̀tọ̀ yìí àná ọ̀gbìn ẹ́ àsámọ́nisẹ́ ni ní ọ́. Bó o bá tiẹ̀ wá ráwọn èèyàn tó pé bíríkótó tó jẹ́ pọ́rọ̀ títí tèmi náà ń sọ káàkiri ìlú, ọ̀rẹ́ mi sọ yẹ kí wọn náà tó bọ̀ lọ sí i. Ọmọ sẹ̀mí o, ọwọ́ abọ́ rojọ́ ọ̀yà káàkiri lẹ́ẹ̀kẹ́ òsì. Dákun torí Ọlọ́run, bí gbogbo aráàlú bá tiẹ̀ wá sọ pé àwọn ò mọ̀ mí, ṣé ìwọ tó tún wá bá mi délé tó ọmọ inú mi tó ọmọ òde mi tó ọmọ ẹ̀yìn mi, sọ̀rọ̀ lè gbẹ̀rí mi jẹ́ ń gbòòrò, àbí kọ́ tiẹ̀ wá máa gbọ́rọ̀ mi ń gbòòrò, kọ́ ọmọ wàá lè sọ fún mi, kọ́ ọmọ lè fi tó mi létí. Ìwọ náà wá bá rojọ́ sí lẹ́ẹ̀kẹ́ ìyà ẹjọ́ wá rojọ́ orí burúkú kiri pọ́mọ títí tèmi o, ọmọ àlè ni.
Sọ ti ṣe tán.
Ọ̀rẹ́ mi, ó dùn mí o, ó dùn mí ọ̀rẹ́ mi, ó dùn mí o, torí ìlérò pọ̀ lè ṣerú rẹ̀.
Ẹ̀wọ̀ ẹni tí mò ń torí ẹ̀ jà. À ń torí àjàjà ó níta ló ń jà lẹ́ńkùlé òun. Ẹ̀kẹ́ èlò ni mo ti rán ni sí ọ pé mo fẹ́ rí ọ tó yọjú sí mi. Nítorí ọ̀rọ̀ ìgangan ni mo ṣe ń rán ni sí ọ. Etí mi ti kún o. Bí mo ṣe ń gbọ́ lọ́dọ̀ ọmọdé, mo ṣe ń gbọ́ lọ́dọ̀ àgbàlagbà. Àti pé pàápàá ọlọ́rọ̀ àbí ti dìdì ni o. Ọ̀gbọ́n tó ń lọ rárá o. Ọ̀rẹ́ mi, ó pé ìyáálé rẹ̀ ń bẹ nídìí ọ̀rọ̀ rẹ̀. Ìyáálé rẹ̀ ló kọ ìyẹn ọmọ rẹ̀ àtọkọ rẹ̀ síra wọn.
Ìyáálé títí tèmi.
Bẹ́ẹ̀ni.
Ó kọ ẹ̀yìn Ọládùnjọ ìyàtọ̀ ọmọ mi síra wọn. Ní kinní mọ́ gidi mọ́ gidi ara wọn. Tó kúnlẹ̀kúnlẹ̀ bí ara ọjọ́ kejì wọn. Tó pọ̀ kọ́sẹ́ ẹ̀kẹ́ tí òun tí ò gbé mu. Ó dán ìwò tán. Àjíhùn, àjíhùn, mo rí ọ̀nà. Ọ̀gbẹ̀lẹ̀ gbọ́. Àjíhùn, ọ̀gbẹ̀lẹ̀ gbọ́.
Ọláṣẹ́ni.
Mo rí ọ̀nà.
Ọláṣẹ́ni wá ń bí.
Ọ̀rẹ́ mi, mo rí ọ̀nà.
Wá ọ̀rẹ́ mi. A ní ìyáálé rẹ̀ níbẹ̀ nídìí ọ̀rọ̀ rẹ̀ kó o jẹ́ ká yanjú ẹ̀, ó fà á kékọ́rí. Sórí bíbélì ògùn orí fífọ́ ni.
Inú lè yóò gbóná mọ́ gbogbo rẹ̀.
Bó Ẹlẹ́yà wa.
ṣe jẹ́ nu o.
Kí ni ṣe ìyàwó táyà wọn tó dáa lóhùn?
Jésù tún pọ̀ ọmọ rẹ̀ lọ́mọ àlè.
Ṣé ọmọ àlè lọ́mọ?
Ṣé ìwọ náà gbọ́?
Èmi ń gbọ́ ṣùgbọ́n kò dá mi lójú ni.
Wo olómọ̀ wo ẹ máa sọ̀rọ̀ wájú ọjà rẹ.
Bàbá òun tá a bá ti débẹ̀ tí ò bá ti fún wa lówó iṣẹ́, èmi ò ṣiṣẹ́ rẹ o.
Èmi náà ṣe. Ṣùgbọ́n ọjọ́ ọ̀la àlọ́ báyìí.
Ọládùn ni o, Ọládùn ní bóde.
Wèrè wo nu?
Èmi ṣe wèrè èèyàn lèmi.
Ìwọ ló ń pariwo orúkọ mi, ló ń larúkọ mọ́ ń lórí. Ayé ń ṣe ọ́.
Ayé ò sèmi, dákun torí Ọlọ́run, gbogbo ibikíbi tó bá di ọkọ mi mọ́ lọ́rẹ̀ túlẹ̀, jẹ́ rójú ọkọ, jẹ́ kọ́ ọmọ mi rójú bàbá rẹ̀, jẹ́ ọmọ mi rójú bàbá rẹ̀ bá ń túlẹ̀. Ẹ wá má ẹbí tí a yà ẹ̀dẹ̀ yín dógún ológun bí ìgbẹ́wọ̀ nìkan lọ lọ́kọ, irọ́ lọ sì pa àjọ níní, àjọ níní o.
Wo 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 wo, ohun tí òye òun òjò yìí o, ó pé ọkọ rẹ.
Bẹ́ẹ̀ni.
Ọkọ rẹ àbọ̀kọ mi. Àwọn ojúnà tó wá fi fọkọ ọlọ́kọ, sẹ́wọ̀n mọ̀ pé mi mo lọ́kọ ni ńgbò bá yé ọ.
Ọgbàlẹ̀ yín ọmọ ọmọ àlè tó gbé wá ẹ̀jọ̀ mọ́ lọ gbọ́mọ àlè lọ sọ́dọ̀ bàbá rẹ̀, gbọ́mọ àlè lọ sọ́dọ̀ bàbá rẹ̀.
Irọ́ lọ pa, irọ́ lọ pa, ń lọ bí kankan, irọ́ lọ pa. Èmi ti débi tí wọ́n gbé, ibi tí ìbísùn tí ìbí wà lẹ̀mí sílẹ̀.
Níbo ọ̀lẹ́ bíjú kan tó bí òun lọ níwọ̀
Olè olójúwò kò wo oko, irọ́ lọ pa. Dákun sọ́sọ́ fún ọ̀pẹ́ mi, mo wá fẹ́kọ̀ rẹ ni ń bọ́kọ̀ rẹ lórí mi. Ó rí i pé mo rẹwà, mo sì yẹ lẹ́ni tó ń lè fẹ́ lé, ó sì fẹ́ mi nu. Ọlọ́run sì sáámi sí i, Ọlọ́run á yọ̀ǹda ọmọ fún wa. Ọ̀nà ìnírójú ọkọ mi lẹ̀, irọ́ lọ pa o.
wọ́n ń tàn. Nígbà rú yín bá ti rọkùnrin ọlọkùnrin lẹ́ẹ̀ máa lè di orí burúkú tí ń bẹ lára yín kiri. Bó ṣe fojú kọkọ mi gbogbo ẹ̀ pátá ló sọ fún mi. Bó bá yẹ ọgbọ́n máa lè lọ síbi tó ti ń gbé bọ̀. Gbọ́mọ àlè lọ kò lè tọ́jú rẹ̀.
Ọ̀rọ̀ rẹ ò lè dùn mí. Lọ lé kọ́ lọ rèé béèrè lágbolé yín. Obì mélòó ni bàbá rẹ fẹ́?
Máa bí èèyàn ń tàn.
Ṣé ìyá rẹ nìkan ló fẹ́ ni? Àbí káláyé tó dẹ́kọ̀dọ̀ tí fọ́bì lóbì? Irọ́ lọ pa. Èmi ti débi tí ìbísùn tí wọ́n bí wà lẹ́mí sí. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, ọ̀ sì lè lé mi di ẹ̀rù mi. Ọkọ mi ni ó tún lẹ̀. Ọládùn ní tọkọ mi lẹ̀.
Ọlá ò ṣe bì kan.
Ẹ dákun, ẹ ra o, mi ì mọ̀ yín o. Ẹ kò pe orúkọ mi báwọn, mi ì mọ̀ yín o.
Èèyàn máa sá fún jìjì rẹ̀ bí.
Òjijì ìyìn sá lọ bí kankan. Ṣèbí bí mo ti ń bọ̀ ń bí, mo dẹ̀ rí pé ń bọ̀, mo ní kí n ra pẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan fún yín torí yìnyín ríru yín rí nínú àbáwá yìí.
Ṣé wò wá mọ̀ pé ọmọ tó bá ti sọ ilé nù ó ti sàpò ìyà kọ́? Bẹ́ẹ̀ sì ni, nínú ẹ̀gbin lọlá ń gbé. Ẹnikẹ́ni tó bá máa fi ara yọ́lá, dandan ni kó fara yẹ́gbin.
Pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ kalẹ̀ yìí, mo mọ̀ pé ẹ ti mọ èrò ọkàn mi, àmọ́ ẹ lè dá mi dúró, yín lọ ni tó ti yé. Ẹ ṣeun.
Ó padà ní.
Ẹ wò, ẹ dákun, kò sí ohun tẹ́ ẹ lè bá ń sọ, ìyìn ní gbọ́. Ṣé rí ibi tẹ́ ní padà sí òun, ìyìn lè padà síbẹ̀. Ihun tójú mi rí bẹ́ẹ̀ kì í ṣe kéré mi. Kò sí ohun tí mo ṣe ń lé tí mo mọ̀ ṣe. Bí n gbégbá, wọ́n ní ìmọ̀ gbé. Bí n gbáwo, wọ́n ní ìgbé dáadáa. Pàápàá jùlọ àwọn aráàlú, gbogbo wọn náà ń pè mí lọ́mọ àlè.
Ó padà ní.
Ẹ dákun, ẹ nítòótọ́ bí ẹ ti fọ́kàn yín, ara mi ṣe àtútù. Ó fẹ́ jẹ́ kí n tẹ̀ sọ kó wọ̀ ń lórí. Àmọ́ ibi tẹ́ ní padà sí yìí, ó gbóná jọjọ, ó gbóná jọjọ. Bí pé ẹ ní padà sílé ikú ni o. Ìdílé yẹn ò wù mí wá rárá. Bí mo ṣe ń lọ òun, bí pé kí n lọ ibi tí mò ń lọ òun, kí n lọ tẹ̀dó síbẹ̀, kí n máa dá ayé mi ṣe níbẹ̀ jẹ́.
Ṣé wo mọ̀ pé ìkòkò tí ó bá jata láyé, ìdí rẹ̀ ó gbóná, wọ́n sì lọ́mọ tí ó bá ga, ẹsẹ̀ rẹ̀ ó gùn. Ó padà ní. Torí wípé kí ni ìlú yìí ní ògo rẹ̀ wà. Bá a ti wáyé parí láàrí, ó yẹ kọ́ kò sì ní yẹ kádàrá láéláé. Mo wá ṣèlérí fún ọ pé ìgbàkúgbà yálò wà ní ìṣòro ni, o ò sí ní ìṣòro ni, ìmọ̀ dúró tì ọ́.
Ó mọ̀ rí mi pẹ̀lú rẹ̀, ó padà lọ.
Nítòótọ́ bẹ́ẹ̀ ti fọ́kàn mi, ara mi sì àtútù, ohun yín gan ó dùn gbọ́ létí. Àmọ́ gbogbo bẹ́ẹ̀ tí ń bá mi sọ̀rọ̀ látòórọ̀ yìí tí mo kọ yín, ẹ dákun, ẹ dákun yín fún mi.
Ọmọlẹ́wà lórúkọ mi.
Ọmọlẹ́wà, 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 wó ọmọlẹ́wà. Ọmọ náà sì rẹwà pọ̀, ọwọ́ rẹ̀ sì tutù mọ́ mi lára, gbogbo ara mi dẹ̀ ṣe gìrìmìsì. Ṣèbọn ní bí èèyàn bá ń wọ́wọ́ lọ tó bá pàdé igi lọ́nà, ṣèbọn ní kí èèyàn padà ilé náà ni. Eléyìí ó ju yìí lọ. Ọmọ yìí dà, Àkànkẹ́ gan ò dá tó yìí. N gbọ́dọ̀ lọ́mọ yìí.
Babalákúnlé, pé ẹ bá rí ohun tí Ọlá ṣe ní fojú mi rí inú ilé yìí, bẹ́ẹ̀ bá rí ohun tí Ọlá ṣe ní fojú mi rí inú ilé yìí, èébú tí òbú mi ní lọ́hùn tí gbogbo ará àdúgbò wa pélé wa lórí, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bá mi ibẹ̀ pé kó fi mí lẹ̀. Kódà ó fọwọ́ lọ́ mi mú dánwò, lúlù ló kù kó lù mí. Bẹ́ẹ̀ ni o, àmọ́ wọn ò sọ̀rọ̀ o, kódà wọn ò ro tí ń báyìí. Àmọ́ gbólóhùn kan tó gbọ́ lẹ́nu mi, mo wí pé kó lọ rè gbé ọmọ fọlọ́mọ ọmọ àlè tó gbé wọnú ilé tí ń dànù ilé wọn.
Ọládùnní ọ sọ fún pọ́ màlẹ́ lọ́mọ tó bí.
Mo wí bẹ́ẹ̀.
Kò sínú bí mi.
Ìyẹn ìwọ náà mọ̀ kò mí sínú bí.
Ẹjọ́ burúkú làgbà ní àgbọ̀gbọ̀ lọ́rọ̀ burúkú lẹ́nu. Ọ̀rọ̀ tó ń sọ yìí pé ẹnìkan máa lè ẹnìkan mọ ọkọ kò sọ máa lè lọ́ọ̀dẹ̀ mi. Tó bá ti wá ń bínú máa ṣe sùúrù kó o sì rántí òwe àwọn àgbà pé tá a bá ń ta ká máa tọ́. Tá a bá tọ́ tá a bá tọ́ ìdẹ̀rùn nídìí ni o. Má máa bínú báyìí mọ́. Ó yí ọ àti pápá òun gan fúnra kí ló jẹ yó gan kí ló lọ́bẹ̀ gan tó wà rọ ọwọ́ tí ń gàn kàràkàrà. Ṣùgbọ́n má bínú. Tí ìbá ti bá àgbọ̀dọ̀ gbọ́ pé ayé ọlọ́lá kò lẹ́ẹ̀dí ọlọ́lá ni ó yẹ kí ní kọ́kẹ́rẹ́ kọ́ máa kó lọ ni.
Kọ́yà kókó mọ́ lọ o, bẹ́ẹ̀ bá sì jókòó wọn kò tẹ̀ mú sí mọ́ ọmọ mi máa lọ.
Àmọ́jọ oko irọ́ ọgbọ̀dọ̀ ilẹ̀ ìyẹ̀rọ kẹ́hìn lọ́lọ́fà máa jọ ọmọ abẹ́síjọ́ kọ́ lálẹ́ ìjà kan lọ́rọ̀ fà ìjà kan ìjà kan lọ́jà ló bá ń jẹ́ sí ìbáṣojú ọlálẹ́ rí ìbáyanjú ẹ̀ àyà mi má bínú. Sórí ilé tá a wà yìí lágbára Elédùmarè ilé yóò ní dáwóró, ẹ̀dẹ̀ mi ò ní ṣòfò, ẹ̀dẹ̀ rẹ̀ ò ní ṣòfò. Bó ti wá ṣe inú mi dùn sí dákun bó ṣe ṣe tó gbà mọ́ra yìí níjọ́kíjọ́ tó bá tó ṣe tí ò dáa fún èmi ni kó máa dúró de kó ṣàlàyé fún mi.
Kí n joyè jẹ́jẹ́ rẹ̀ ló gọ̀ nù, kó mọ bú mi, kódà kó lù mí dìgbà tẹ́ èdè kí n fẹjọ́ sùn. Ìjọba tún dọ́rùn tó dánwò fún mi, wọn ò jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ fi dìgbòlugu kan sínú ilé níjọ́ náà, àlejò méjì ò bọ̀ lọ́hùn lé. Mo gbọ́.
Ẹ̀yà mi mọ̀ máa bínú sí mi, ó bá ti ń bínú láwọn ẹ̀dẹ̀ inú mi ò lè dùn. Ẹ̀rín ẹ̀ ló wù mí, ẹ̀rín yẹjú ẹ̀kẹ́ ìyàwó mi ọmọ ọlọ́dẹ mọ́gun ọmọ asokòkò ọmọ alákòókò àwọn gbogbo gbé.
Àkànkẹ́, tí má máa kà ní méní méjì nísìn, yóò ti mọ tó bí ẹ̀mẹ́fà tó ti ní ọ̀ wá yọjú sí tí ń lè rí ọ. Àkànkẹ́, kí ló dé?
Mo ti máa ń sọ fún ọ, ẹ tá à ń gbéyàwó bọ àbá kó tó gbọ́dọ̀ máa garùn. Bí n bá sọ fún ọ pé ń wà, bí n bá wá, ọmọ pé díkan àti díkejì ló dín lọ́nù, yín sì yọjú sí ọlọ́jọ́ rọ̀, ìwọ fọkàn ara rẹ balẹ̀.
Àkànkẹ́, mo nífẹ̀ẹ́ rẹ tí wọn náà dẹ̀ mọ̀. Tó bá jẹ́ pé kí n garùn ló máa jẹ́ kó lè tètè yọjú sí mi, jẹ́ n garùn o.
Sọ mọ̀ pé obìnrin tí bá ń ṣe bẹ̀ báyìí tó bá wá lọ ògìrì tó dà sí, dájúdájú ọbẹ̀ ń ti dùn nù. Ìwọ fọkàn ara rẹ balẹ̀.
Ẹ lẹ́ o.
Ọ̀rẹ́ wa o.
Ẹ kú dùn.
Ọ̀rẹ́ mi.
Àkànkẹ́, Àkànkẹ́.
Ẹ lẹ́, ẹ pẹ́, ẹ lẹ́, ẹ pẹ́.
Ẹ káàbọ̀. Èmi nu, èmi nu.
Ẹ Àkànkẹ́.
Ẹ dákun, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ọmọ bàbá wa Ọládùnjoyè kan.
Sọ́ọ̀lù
Òun náà ni.
Ìṣe àṣì yìí mú màá sojú mi ọ̀rẹ́ lédè mi, mo mọ̀ pé yín náà ni.
Ọkùnrin mẹ́ta lẹ́gẹ́ sí. Ọkùnrin mẹ́ta. Èmi náà ni ọkùnrin mẹ́ta.
Ẹ ǹlẹ́, ẹ pẹ́, bá mi yín kọ́.
Wọ́n bẹ, wọ́n bẹ.
Gbogbo ilé ńkọ́ o.
Àlàáfíà ni.
Ẹ ṣe ẹ̀yin ọ̀rẹ́ mi náà lọ, ìrì ọlọ́jọ́ sọrí pé àwọn sọ fún ọ ní ìsìn pé àwọn ọ̀rẹ́ mi ń bọ̀. Ọ ṣeun, ọ ṣeun, ọ lọ.
Ẹ ṣe mú o.
Ẹ kílé o, kẹ́ ẹ kí bàbá wa o. Ẹ lẹ́ o, ẹ rọra o.
Ó dà mo rí ọ ná.
Ẹ ó ṣe Àkànkẹ́.
Ìyìn àwọn ríra lọ́jọ́ rẹ̀.
Ó dàbọ̀.
Ẹ ṣeun.
Ẹ kílé o. Àkànkẹ́.
Ọ̀rẹ́ mi
Dákun mọ́ sọ fún mi wípé òun fẹ́ ọlá òṣèbí kan o, tó o sì mọrú èèyàn tó jẹ́ nù lù yìí.
ń tán ni ẹ ṣáàjì mọ́ tán bá ń kó mọ́ bá rèé pokùn so.
Èmi náà mọ̀ pé kò tiẹ̀ lè fẹ́ láwọn ìṣe pẹ̀pẹ́. Dákun, kí ni ó fi ṣe? Èmi rèé ní ìsìn, mo lọ́kọ tèmi tó sì yára tí gbogbo yín sí mi. Ìwọ náà lọ́kọ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Àmọ́ ẹ dákun, ta ló fẹ́ fi tiẹ̀ jọ? Bí ó bá sì jọ̀pọ̀ lọ, ó yẹ kó jẹ́ ìtọ́ lẹ́yìn ni. Àwa bí náà bá ṣẹ̀ṣẹ̀ so so so.
Bẹ́ẹ̀ ni.
Tí wàá gbéra mi, ìwà gbé lọ́mọ àlè lásán lásán, ń gbélé lọ, ibo ní Fàlàbí mi sí?
Ọmọlẹ́wà, báwo lẹ ti mọ̀ pé mo wà náà?
Ọlá òṣèlú kan, ó mọ̀ pé kò síbi tó jẹ́ Elédùmarè tó ní.
Bẹ́ẹ̀ sì ni kò sí ìfun kan tó wà nínú òròmọdìyẹ táwòdì òkè ò mọ̀.
Ọlá òṣèbì kan, mo fẹ́ kó o mọ̀ pé àti rán mu gángan rẹ kò sẹ̀yìn Elédùmarè ọba tó dọ̀. Kí wàá ní bọ̀ lẹ́rù, kí ní jọ láyà. Mo fẹ́ kó o mọ̀ pé ìgbàkúgbà tó bá ti wà nínú ìṣòro, á mọ dúró tì ọ́. Kò sí ìṣòro kí ìṣòro kan tó lè wà níwájú rẹ tẹ́lẹ́dùà tí ò lè sọ di pẹ̀tẹ́lẹ̀. Lọ fọkàn ara rẹ balẹ̀. Só ti gbọ́? Ẹ̀yin ẹmẹ̀wà mi, gbogbo iṣẹ́ tí ń bẹ wájú Ọlá òṣèbì kan, mo fẹ́ kẹ́ ẹ bá a ṣe, kẹ́ ẹ bá a parí ẹ̀. Mo mọ̀ fòyà, mọ́ bẹ̀rù, jẹ́ kọ́kàn rẹ̀ jẹ́ kó mọ̀ balẹ̀.
Ọmọlẹ́wà. Ọmọlẹ́wà.
Ọlá òṣèbì kan.
Ó mọ̀ sí òun, ó kú gbogbo ìgbà mi. Ó jẹ́ mọ́lé rẹ̀, ó sì jẹ́ mọ̀nà rẹ̀. Dákun, ó kọ ní ọmọlẹ́wà lórúkọ rẹ ni. Ó wù mí kí n mọ̀ ọ́ dáadáa, ó wù mí ká mọ́ra jù báyìí lọ.
Ọlá òṣèbì kan, mo ti sọ fún ọ, gbogbo ìgbà tó bá ti nílò ìrànlọ́wọ́ mi, ń mọ̀ yọjú sí i. Fọkàn ara rẹ balẹ̀.
Ẹ má bínú bàbá mi, ohun tí ò yé mi olómi wá béèrè, kí ló dé tẹ́ ẹ̀ pè àbúrò yín? Kíní kan ṣe mí kàyéfì o, ẹ̀yin lẹ́sìn kò kù díẹ̀ o. Kí ló dé tẹ́ ẹ̀ pàbúrò yín kẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ mi tó ti ń gbọ́rọ̀? Kí ló rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́ tó fi wá gbóyún ọmọ àlè wá sílé Ọládùnjoyè? Gbogbo ìlú ló ti mọ̀ pé Ọládùnjoyè kan ló nọmọ o, oyún ọmọ àlè ni bàbá.
Kí ló dé?
Bẹ́ẹ̀ ni bàbá.
Kí ló kàn yín pẹ̀lú yun? Ẹ̀yin ọ̀dọ́ nbọlẹ̀ kí ló wá débi yun? Ẹ ti ń tọpinpin ojúlé ká. Àwò ẹ ṣọ́ ara yín o. Ẹ mẹ́nu kúrò lẹ́nu ẹ̀wò ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ bá mẹ́nu kúrò lẹ́nu ẹ̀wò ọ̀rọ̀ yìí, ní tí ó bá yín yóò pọ̀ ju tẹ́ ẹ̀ rán lọ o. Mo lè gbẹ̀mí èèyàn lé lórí o tẹ́ ẹ bá ṣọ́ra o. Ẹ má fẹnu kọ o, bẹ́ẹ̀ bá fẹnu kọ tẹ́ ẹ fẹsẹ̀ kọ mọ́, ẹ bá kú mbẹ̀.
Bàbá, ẹ má jẹ́ kí mi kú nu wọn. Ohun tí mo gbọ́ ni mo ní wá sọ.
Má sọ irú ẹ̀ mọ́, má máa fi irú ẹ̀ lọ mí mọ́.
Ẹ má bínú bàbá, ẹ má bínú. Ẹ má pa ẹ̀mí ẹjọ́ bàbá, ọmọ èké ni o.
Ẹni ó bá ṣẹ̀ṣẹ̀ orò tó sá wọnú igbó yóò bóró ń bẹ̀ kó pẹ̀lú mi ìdànù.
Ẹ má bínú bàbá, ẹ̀yin ní sọ́rù rẹ̀ mọ́, ẹ má bínú.
Ẹ má tẹnu mọ́, ẹ má sọ kiri. Ọ̀rọ̀ tí ó kàn wọ́n ni wọ́n torí ẹ̀ gbàgbé bọ̀ oko.
Ọ̀rẹ́ mi, etí mi kún mi nígbà tán bá pèrè ajá wọn pèrè kòkò tán fi sí o. Ọ̀rẹ́ mi, bọ́ sí ń sọ̀rọ̀ sí ẹ, ojú ń tì mí.
Pé kí nù?
Ojú ń tì mí ọ̀rẹ́ mi. Wọ́n ló ti torí ọkọ rẹ má bẹ́ẹ̀ ò jẹ́ kó tọ́jú ọmọ ìyàwó ẹ̀yìn rẹ.
Wò mí, n ò torí ẹnìkan kan má bẹ́, n ò sì pé kọ́kọ́ má tọ́jú ọmọ ẹnìkan. Orí ọkọ mi ń bẹ lọ́rùn rẹ̀ tí fi ń rìn káàkiri. Tí ẹ̀gbọ́n náà sẹ́ni wá fọkọ lọ́kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti gbàgbé pé òun ó jì ìyó níyà ni. Ìyó níyà ni yóò jẹ, torí ọkọ lọ́kọ ló wá fẹ́, àbọ̀kọ mi kọ́ ló fẹ́, àbẹ́mi mo wá gbọ́kọ rẹ̀.
Bí ọmọ rẹ ọmọ tiẹ̀ ṣe ń dá nígboro, ọmọ tiẹ̀ yìí ni ò dá bẹ́ẹ̀.
So mọ̀ pé tí ìyá bá dé, ó di dandan kọ́ ọmọ inú rẹ̀ dá, torí pé mo dá, mo dángájíá, mo sì dùn ún wò lóbìn lọmọ inú mi sì dá.
Ọ̀rẹ́ mi, ọ̀tá mọ́jà báyìí.
Ọ̀tá mi. Ó ti dọ̀tá mi torí ó ti ń pẹ̀lú ọ̀bọ jáwúrà.
Èmi náà fẹ́ wà. Èmi náà mọ̀ parí nílòdì olùmọ̀rọ̀ kan níyìn. Ẹ ṣé wàá rí ní tẹ́tí mọ̀ pé mò ń rò lọ́kàn òun, òun gangan ni mo ní ìbéèrè sí. Ẹ dákun, mo fẹ́ mọ̀ bóyá ọmọ Ọládùnjoyè gangan ni mí. Torí èèyàn ò lè bímọ kó máa ṣe níṣe ẹrú, kó máa ṣe ń ṣe wọ̀fà bó ṣe ń ṣe míhùn. Ẹ dákun, ẹ jẹ́ kí n mọ̀. Tá ń bàbá mi.
Ọlá òṣèbì kan, kò ń ṣe ohun tó ń rò ní. Irọ́ pátápátá ni gbogbo ohun tó ń rò. Nílé Ọládùnjoyè, Ọmọ ọkọ ní èso ọmọ àlè. N tó ń ròkọ fọkàn ara rẹ fi balẹ̀.
Kí wàá mo ṣe? Kí ni mo ṣe fún wọn tó fi ń ṣe mí báwọn? Kí ni mo ṣe? Ó sú èmi o.
Ọlá ò ṣèbì kan. Ìgbà díẹ̀ náà ló kù o. Èmi mọ̀ pé bó bá dojú ṣúṣú báyìí, wàhálà.
Tó bá dojú ṣíṣu.
Wàhálà.
Ìgbà wo gan ló fẹ́ dojú ṣíṣu tí fùrọ̀ fẹ́ là?
Ọlá ò ṣèbì kan.
Sùúrù ló ṣe. Èmi mọ̀ wípé sùúrù ò pọ̀ jù àfi tí ò bá ní tó.
Ẹ rí, ẹ rí, ẹ wọ́n sọ̀rọ̀ ǹsìn wọn lọ, wọn ò gbọ́ tèmi. Sùúrù yìí náà ni bá a débí sùúrù lọ́ọ́ ṣe, bá a dọ̀hùn sùúrù lọ́ọ́ ṣe. Ẹ wo ọ̀rọ̀ ayé mi ti wá sú mi báyìí.
Ọlá ò ṣebì kan.
Ó yá mi.
Etí rí. Wọ́n ń jẹun ọ̀bọ̀mi. Jẹ́ bọ́ ọ̀bọ̀mi jàre. Irọ́ o, irọ́ o. Kí ló dé? Ẹ gbà mí o. Ọlá ò ṣebì kan. Irọ́, irọ́, ọkọ mi. Nítorí ẹ gbà mí ara ilé o. Ta ni ó ké sí báyìí? Gbọ́dọ̀ ilé, ẹ gbà mí, ẹ dákun. Ọládùnjọyè. Ọládùnjọyè. Ní sùúrù, Ọlá ò ṣebì kan. Ọkọ mi, ní sùúrù, ní sùúrù. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ dákun, ẹ gbà mí o. Ọkọ mi, dákun, dákun.
Bàbá rẹ̀ Ọládùnjoyè. Bàbá Ọládùnjoyè.
Tani?
Ẹ èmi ni, èmi ni, èmi ni. Bàbá rẹ̀ ẹ̀rù náà ni o, òun náà ni. Òun náà.
Iná, iná.
Ọkùnrin bí mo ṣe mi gbà fẹ́ kọjá bẹ́ẹ̀. A sọ lọ́dọ̀ rí, ṣe ní ẹ̀mí kọ́, Kẹ́mi kọ́, oko obì, ẹ ti mi jọ.
Iná jókòó. Iná jókòó. Táàbù iná jókòó.
Ẹ jẹ mi o, mi ẹ jẹ mi.
Táàbù iná jókòó.
Mo gbà bẹ̀ kọjá ni, mímọ̀ ní finance.
Oko jóná.
Ọbẹ̀ yìí. Ọ̀nà omi jọ, bàbá rẹ̀ Ọládùnjoyè. Ọ̀nà iná mi jọ.
Iná jókòó. Iná jókòó mi. Iná jó mi lóko kúnṣe o. Tá a mọ̀sẹ̀. Iná jókòó. Iná jókòó.
Bàbá mi, ẹ wò, ẹ dákun bàbá mi, ọ̀rọ̀ kan gbé mi nínú kò sì yé mi. Mo sì fẹ́ kẹ́ ẹ̀ nà ń bẹ̀ fún mi bóyá yóò yé mi dáadáa. Ẹ dákun, ẹ ṣe mí bẹ́ẹ̀ tí ṣe mí tẹ́lẹ̀ mọ́ o. Bàbá mi, ẹ fún lówó mọ́, n ò rówó gbà lọ́wọ́ yín mọ́. Mo tún rán ìyá mi sí yín. Ìyá mi ò jíṣẹ́ fún mi. Ẹ wò, àwọn ọ̀rẹ́ mi gan ti ń fura gbòòrò. Wọ́n ní bàbá mi ò fún lówó mọ́. Wọ́n lẹ ti fẹ́ máa lò mí nílò omi òjò bíi tọ́lá òṣèbí kan. Bàbá mi, ẹ dákun, ẹ má ti torí ipò kó jóná kẹ́ ẹ má fún mi lówó mọ́.
Ọlákúnlé, tá a bá máa lé ọgbọ́n, tá à ń fọgbọ́n tọ́, ó yẹ kó máa sọ̀rọ̀ ọlọ́gbọ́n lẹ́nu ni.
Bàbá mi.
Sọ̀rọ̀ lọ sọ lẹ́nu bí wèrè. Ọ̀rọ̀ ni wọ́n sọ lẹ́nu yìí. Ó kéré ni. Sọ tó kéré lọ́jọ́ orí ni. Káti àpọ́jọ́ orí ń dà láàmú sójú ẹ̀ tún fọ́. Oko kòkó lójó náà. Àwọn àjálù burúkú kan ń ṣẹlẹ̀ báyìí sí bàbá yín nínú ẹ̀dẹ̀ tẹ́ ẹ sì mọ̀ àti wọ́ àti wọ́ àti yẹ́ ẹ. Sẹ́wọ̀n pé nǹkan burúkú ṣẹlẹ̀ sí yín lẹ́dẹ̀? Oko ń tojú yín jóná. Àbúrò ẹ̀ tún nù, ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Àwọn bá a ṣe ran làṣẹ ran àgbò là ń wépo. Ọwọ́ àtúndé ní àwọn pẹ́pẹ́sẹ́ ẹ̀fẹ́ ròdì ẹmu. Olórí burúkú àrẹ ó ròdì ẹmu náà ó mà mú yóò máa bì káàkiri ìgboro tó ń dojú tì mí. Sọ kó dojú tì mí ni. Dákun, tẹ́ bá gbẹ́mọ̀ ń kalẹ̀ ẹnu olè mú ganan. Ẹnu olè fi máa mú ẹmu tó fẹ́ lọ máa mú. Ọmọ adá kórí ọmọ máa pé. Àwọn ọ̀rẹ́ tó ní wọ́n ń bínú sí ọ pé bàbá yẹn láwọn bàbá tí wọn ò ṣiṣẹ́ ni. Òun wà bí ọmọ àlè. Kódà tí ìyá rẹ bá dé tuntun tó sọ yìí ń pè jókòó. Ṣé ọ̀sàdàmàǹdì nígbà tèmi àti ẹjọ́ ń sọnù rẹ? Awù awù ìwọ ni kí ni?
Bàbá mi, ẹ sọ pé màlẹ́ ní mí nù.
Ẹ N ò sọ bẹ́ẹ̀, ìwọ máa lè lò sí ń wù mí. Ọ bá débi pé pé ọlọ́mọ àlè bó ṣe wà yìí.
Bàbá mi.
Kọ́ panu rẹ mọ́, ọkọ̀ jóná, àbúrò rẹ wá ọ wà lórí ìdùbúlẹ̀ àìsàn.
Ẹ dákun, ẹ dákun, ẹ lábúrò mi wà lórí ìdùbúlẹ̀ àìsàn, oko kan jóná, ẹ jẹ́ kó kan lẹ́ní ni bàbá mi. Bó bá ti wà jẹ́ bẹ́ẹ̀ náà kókó jóná, ẹgbẹ́ kan tànú gbogbo oko tó kù kẹ́ fẹ́ mi lówó ń bá tèmi jáde.
Ó ti wá ayé fárúgbọ́n ọmọ ló fẹ́ ya àrùngbọ̀n tó bá sarúgbọ́n ọmọ lójú ayé tèmi tó kó jóná, ọwọ́ á ní pé pẹ́pẹ́sẹ́ oko kan ló jóná, ìyókù ò tí ì jó. Ọba jẹ́ kójú kó dáná sí adájúdájú. Ìwọ àti ìyá ẹ̀lẹ́sùn mi lóko, ìwọ àti ẹ̀lẹ́sùn mi lóko, ọmọ àlè ní ẹ bó ṣe wà yìí. Ìwọ náà wo rẹ, ṣe ìsọmọ àlè ṣé wo gbogbo àgbàdo ẹ tó kún rẹ bí àgbàdo ẹrùn, ṣé mo nírun àgbọ̀n abájọ ọlọ́mọ ṣe elédùn ọ̀sẹ̀ tí nǹkan là fún ọ, ọmọ àlè ni ọ. Ìyá ẹ ló sì kò bá mo sì sọ mo sì wá láti òní lọ́sẹ̀ bẹ̀rẹ̀ ya ẹni tó bá tí nǹkan bá sọnù nílé wọn bá sọnù nínú àpò mi wọ́n ló gbé wọ́n gbọ́dọ̀ tó lọ bíi.
Èmi mọ̀ lẹ́yìn ọlá yín bàbá mi.
Yọlá ni.
Èmi lẹ́yìn ọlá yín.
Ó ti bọ́ lára rẹ jẹ́ ojú ẹ ti ojú mi kan ọ̀dá lójú ẹ, ẹ̀yin mi ò lè sún à wọ́n sọ pé ọ̀tà kò tèmi ó fi mẹ́mu. Ọmọ àlè ó dàbí ìnàkí ẹ̀rùn ẹjọ́ ẹ̀kọ́ rárá nítorí ló dá wá wọ̀ wọ́n káyọ̀ ètò ìtọ́sẹ̀lẹ̀ sí mi tó pé àjálù burúkú tó ṣẹlẹ̀ sí mi náà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wàá mọ̀ pé ọkùnrin ni mí. Ọládùn ní.
Pẹ̀lẹ́ ọkọ mi, Ọlọ́run ṣe bí kankan. Bàbá, ẹ dákun ẹ ṣàánú mi. Mo sọ fún mi, mo ní ẹ má yẹ kọ́ ládùn ní wá àárín ẹni dandan dandan àfi ó kó wá. Ẹ má jẹ́ ó sọ ọmọ ìdókun mọ́ mi lọ́wọ́. Bàbá, ẹ ṣàánú mi. Àtòun àtìyàwó rẹ̀ náà pọ̀ pọ̀ tó fẹ́ pa ń lọ́mọ. Ẹ tún wá ní kọ́ yín Ọládùnjoyè ọmọ bọ̀ àárín. Bàbá, ẹ dákun ẹ ṣàánú mi. Ẹ wo ojú kẹ̀kọ́ ojú kẹrèrè o, nǹkan kò gbọ́dọ̀ sọmọ mi o. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi.
Ọládùnjoyè, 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 ẹ̀mí ló mú pè ọ́.
Bàbá mi ta lè pè mí.
Ọ létí etí tọ́ ọ ní lọ́jọ́ kìíní àná, èyí ṣe tọ́ ọ nílò ṣebí mo wí fún ọ. Mo pé kó o jẹ́ àpọ́lá mọ́mọ́ yìí lára. Ọládùnjoyè, Ọládùnjoyè, kí ni sí ọ tó ń sọ̀rọ̀ bí èwe? Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni wọ́n máa ń sọ níṣojú obìnrin. Wò mí wò, ṣé o rọ́rọ̀ ọmọ rẹ tí mo wá kọsẹ̀jayé rẹ̀? Akọsẹ̀jayé rẹ̀ dáa, olókìkí ọmọ sì ni. Ṣùgbọ́n mi, àmọ́ ní kinní kan tá a ṣe ń bẹ láàrin èmi rẹ. Bó o bá ilé mu sọ́wọ́ òsì rẹ tó o fọwọ́ bò ó mọ́lẹ̀ báyìí, ọrọ̀ ajé ni ó padà jẹ́ fún ọ. Ṣé o rọ́mọ rẹ tí wọ́n ń wò ó? Ọmọ ọlọ́lá ni, ọmọ ọlọ́rọ̀ sì ni, olókìkí ọmọ ni ó jẹ́. Àmọ́ o, tó o bá fẹ́ kọ́ ọmọ òun pẹ́ ní ayé, kọ́mọ òun lè dọlọ́rọ̀ fún ẹ tí iṣu ọmọ padà jiná fún ọ jẹ, á pọ̀ lámọ́ lára ni.
Ẹni àpọ̀ la mọ̀mọ́ mi lára. Ẹ bò ní ṣe torí kò yé mi, ẹ làwọn mi.
Yóò dà fún ọ. Torí àwọn olójú burúkú tí wọ́n máa ń gbòwó lọ́wọ́ ológo, tí wọ́n máa ń payè mọ́ níyè nínú, tí wọ́n máa ń gba òkìkí èèyàn lọ́wọ́ olókìkí èèyàn, torí wọn ni a ṣe pọ́nlá mọ́ wọn mú lára. Àmọ́ tó bá tó ọmọ 30 ọdún, ìgbà wọn lòkìkí ọ̀hún bẹ̀rẹ̀ sí ní kàn.
Bàbá, ní tẹ́ ń gbìyànjú àti sọ ni pé kí n máa lo ọmọ mi nílò ẹrú, àmọ́ ojú mi ò ní gbà nígbà tí mo bá ń tọ́jú àwọn ẹ̀gbọ́n rẹ̀ tí mo wá ń fìyà jẹ òun, bò ní ṣe ṣe.
Ó dáa ká kẹ́hùn sọ̀rọ̀ ká má bàa kẹtàn sáré. Àwọn àgbà bọ̀ wọ́n pé ọ̀pẹ́ láyé, ojú rẹ̀ ò ní rí bí ọ̀kan ṣoṣo báyìí lọ́ fọwọ́. Èyí sì tọ́ wá pa láwọn ọmọ lára.
Àwò ọgbọ́n kìlọ̀ ní gbogbo tó ní ṣe pátápátá náà ni mo ṣe. Àmọ́ nígbà tí wàhálà mi wá fẹ́ pọ̀ jù, gbogbo àwọn aráàlú àtàwọn tá a já ẹ̀ gan wọ́n wá ń pè lọ́mọ àlè, wọ́n á fojú ọmọ àlè wò ó, òun náà wọ́n á kó rẹ̀ sínú ìrònú. Gbogbo tí wọ́n sọ etí tèmi náà fúnra mi ń gbọ́, torí ẹ tí ò ní múnú ẹni dùn kò ní jẹ́ kí tí èèyàn balẹ̀ o. Gbọ́gbọ́ rí bàbá nílọ́hùn àbọ̀mọ àlè, ṣùgbọ́n kí mo fẹ́ sọ tèmi yé mi, òun náà wọ́n á kó rẹ̀ sínú ìrònú. Ọmọ tí ń ronú yìí sí ò ní parẹ́ báyìí, kọ́ lọ pokùnso mọ́ àpè é mára. Èyí sọ máa lè èmi mo bí ọ, ṣùgbọ́n torí pé dìkan àbí ti kejì. Ọlọ́ọ̀ṣẹ́bi kan, ọlọ́ọ̀ṣẹ́bi kan, ọlọ́ọ̀ṣẹ́bi kan yóò máa yọ̀ ọ́ lẹ́nu nígbà mo ní wá dúró láàrin ọkọ lílò yìí. Ọ̀rọ̀ tó bí mi nínú ẹ̀dẹ̀ torí pé ògiri létí èèyàn ní jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ a máa fògànà. Mo wá wò pé tí n bá ní máa fèsì fún ọ, Ó ṣeé ṣe tí bá ń lo odò tí bá ń tokó bọ̀, wọ́n lè máa lẹ tí máa ro ògiri. Mo fi ní kó wá dúró dè mí láàrin. Ẹ̀mí rẹ̀ ogun o, ó sì ṣe oríire. Àwọn àgbà bọ̀ wọ́n ní ìdálù ń ṣèlú, eégún ní gbowó ìlú kan. Sórí bó ṣe wà yìí, ọdún ẹ sọ fún ọ yìí, mo fi ẹlẹ́dàá ìyá rẹ mo fi bẹ̀ ọ́, mo mú ẹlẹ́dàá ara rẹ tó fi bẹ̀ ọ́, àti ẹlẹ́dàá tèmi bàbá rẹ gangan. Ọ gbọ́dọ̀ sọ fẹ́ni kankan o, ọ gbọ́dọ̀ sọ fẹ́ni kankan o. Nígbà tá a bí ọ gẹ́gẹ́ bí àgbàlagbà tó mòye, a ní láti lọ wá àkọsẹ̀jayé rẹ, àdáfà àṣìwọ́. Ọmọ tó sì soríire yóò kọ́ ní àwọn àṣọ kọ̀ọ̀kan tí ó dojú kọ. Tó nǹkan ọmọ ológo ni ọ́.
Èmi bá mi, ọmọ ológo. Ẹ ṣáà ò bá mi.
Kò ṣe ológo ọmọ ni ọ́. Nígbà tí a lọ wá àkọsẹ̀jayé rẹ, wọ́n sọ fún wa pé tó bá ti pọ́ ọmọ 30 ọdún lọ́bẹ̀ tí máa rógo rẹ lò. Ṣùgbọ́n torí àwọn aṣíwájú ológo rógo tí a fẹ́ máa lògo ológo wọn tọmọ tiwọn, wọ́n wá sọ fún mi pé ó ní àwọn ìṣòro kọ̀ọ̀kan ní ìlú ká máa kọ́ máa wá gbógun tì ọ́ ní abúlé yìí. Níbi fúnra mi bá kí n fúnra mi kí n gbógun tì ọ́, kí n máa sí ọ bẹ́ẹ̀ pé kí mo bí ọ, kí n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ pọ́ máa lè ní ọ. Torí pé ó ṣeé ṣe tí n bá gbógun tì ọ́, o lè mọ́kàn ọgbọ̀n ọdún o. Torí pé wọ́n ní bàbá afọ́jú ọmọ yín pẹran, bàbá ni wọ́n gbọ́ ni wọn ò gbà. Ǹjẹ́ bò ní ti gbà wọn tó bá dẹnu òun, torí bá ti ń kán sójú yọkàn sẹ́nu yọkàn sáyà. Ọba tí ń rògo lọ àwọn tájẹ́ bàbá rẹ̀ náà á lò ní ògo rẹ̀. Nídìí èyí wá má sọ fẹ́ dá kankan o, má sọ fẹ́ nìkankan o. Ẹ̀gbọ́n rẹ tí ìwọ rò pé mò ń tọ́jú, ọmọ tá a bá bí tá a bá pa ẹni tá a bá fi síjọ́ kẹjọ rẹ̀ kò ní kó soríire. Èyí tá a sì tún bí tá a bá má kókó ó lógbe kò lógbe tá a tún dùn tá a fi sọmọ lóko ọjọ́ kẹjọ náà kò ní má soríire o.
Bàbá mi, ẹ ṣé mo dúpẹ́. Àṣé òótọ́ lọ̀rọ̀ ẹ̀yin àgbà tó ṣe bí òwe.
Máa pàǹsó, máa pàǹsó.
Wọ́n ní bọ́mọdé bá ń gégi nígbó, ẹ̀yin àgbà lẹ mọ ibi tí ó wò sí. Pẹ̀lú gbogbo ohun tí ẹ wá sọ yìí, ó wá jẹ́ kí ọkàn mi balẹ̀, ó jẹ́ kí inú mi ó dùn, ó jẹ́ kí n ṣe wá gbà pé ẹ̀yin gangan ni bàbá mi. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wàá rí ó ṣe bákan bọ̀. Mo dúpẹ́, mo dúpẹ́. Àmọ́ mo wá ń ṣèlérí fún yín, gbogbo ohun tẹ́ ẹ bá mi sọ yìí, ẹ dá àlàyé kankan kò ní gbọ́ lẹ́nu mi. Ìyá mi gan ò ní gbọ́.
Ó mọ̀ pé tí n bá sọ fún ọ báyìí, o ò ní mọ bó ṣe ń lọ. Ó yọ. Ebi iná rèé.
Níwọ̀n ìgbà tó o ti sọ fọ́mọ ẹ̀, ìgbà náà ló ti fi lé ọwọ́ ayé.
Lẹ́dàá mi.
Àtìgbà náà ní bínú rẹ̀ ṣe ń dùn, inú àwọn ọ̀tá rẹ̀ náà ń dùn ni tí wọ́n ti ń bá pọ́ngbò rẹ̀ lò.
Orí mi bàbá ẹ ṣàánú mi o.
Ọládùnjoyè, ìwọ ọmọ kò gírí létí ni.
Ọládùnjoyè, ó sì jù mí sókùnkùn láti yọ ọdún yìí. Bàbá ẹ ṣàánú mi.
Ṣe bí tiẹ̀ náà mò ń ṣe. Ìwọ fúnra ẹ ó ní tó bá mi fà láàrin ẹ̀dẹ̀ lórí pé wọn ò tọ́jú ọmọ yìí, kọ́mọ kan mò ń tọ́jú, ọmọ ìyáálé ẹ̀ mò ń tọ́jú. Nígbà mo wá rọ aṣọ díẹ̀ fún ṣe bẹ́ẹ̀ nígbà tí mo sọ fún náà wàhálà ṣẹlẹ̀ yìí. Tí máa pè jókòó tí mo nítọ̀ bá a ṣe ṣe sùrẹ́ o, di àjọ tó nísàlẹ̀ kòkò, ṣé kò ní jù báyìí lọ.
Ọmọ tí mò ń wò yìí yóò ti tọmọ ọdún mélòó?
Bàbá, ṣe rí òṣùpá tí ń bọ̀ yìí ní ó pọ̀ ọmọ 30 ọdún.
Nígbà tá a sọdún ìgbónú tọdún tó kọjá ló di mọ́ ẹ 28, eléyìí ọgbẹ́nu lé 29 ni. Ká lè bá àmọ́ tẹ́ bàbá bá a lò fún kì í pọ́gbọ́n kù díẹ̀ tí ì pọ́gbọ́n ọdún.
Ọládùnjoyè, èmi mo bímọ mi. Bàbá, ẹ má dá lóhùn o. Òṣùpá tí bọ̀dọ̀ ọmọ mi ó pọ̀ 30 ọdún.
Ẹ má jàrá yín níyàn. Má jiyàn ńlá fáwọdà. Wo ara rẹ̀ ti yá. Ó láwọn ìwẹ̀ tí wọ́n lọ rè wẹ̀ fún. Bí n bá sì ti wẹ̀wẹ̀ ọ̀hún fún, gbogbo ọlá rẹ̀, gbogbo ògo tí ò tí rí lò, gbogbo ọrọ̀ ajé ní òwò máa tó lọ́wọ́. Àsìkò ọlá rẹ̀ ló wà. Ìgbà yìí gangan ni ó rògbòlò. Ẹ wò, òjòjò ní ṣòwò kówó má nàjà, kòkòkò lára ọ̀tá le. Àmọ́ Ọládùnjoyè, mo wí fún ọ, mo ní pé kó o kẹhùn sọ̀rọ̀, kó o má bàa kẹtàn sáré. Ǹjẹ́ orójú ayé bí? Ǹjẹ́ orí? Gbogbo ẹni tí wọ́n bá wí fún, gbogbo ẹni tí wọ́n bá sọ̀rọ̀ fún, pé kẹ́ ẹ ṣe báyìí, kẹ́ ẹ ṣe báyìí, ìbá dára kẹ́ ẹ mú lò kó lè wúlò fún yín lọ́jọ́ ọ̀la.